Sorry, sir.
Ọmọ wọn ni.
We are sorry, sir.
Are you okay? Mo ní ṣe wà okay. Explain what is going on.
Sorry, sir. Torí náà la ṣe ní kí sales manager wà níbí báyìí, sir, so wọ́n lè explain better, sir.
According to reports tá a gbà láti ọ̀dọ̀ àwọn retailers wa, things are not going too well, sir. Àwọn èèyàn appreciate products wa mọ́, and that's why we are running at a loss, sir.
Pẹ̀lú nǹkan tí ẹ gbọ́ látọ̀dọ̀ wọn àti nǹkan tí ó wà lọ́wọ́ yín, èló ni lost yẹn?
Sir, láti ọ̀dọ̀ ti tèmi, sir, I think it's like 5.2 million, sir.
₦11.7 million ní lọ́tọ̀ tèmi, sir.
Ní oṣù yìí nìkan, èló wá ní gbogbo ẹ̀ jẹ́?
Altogether, sir, ó jẹ́ bí 17.5 million, sir.
No, sir, it's actually ₦24 million, sir.
What? ₦24 million ní oṣù yìí nìkan?
Bẹ́ẹ̀ni, sir.
Oh, ẹ ti rehearse tẹ́lẹ̀ pípé tí bá ti béèrè, ẹ máa cross ẹ pé bẹ́ẹ̀ ni sà, àbí?
Rárá, sir.
Ẹ̀ẹ́, rárá sà, bí?
Bẹ́ẹ̀ni, sir.
Ó ti yé mi. Ìwọ lọ prepare sack letter tiẹ̀ fúnra rẹ̀.
Sir.
Kò yẹ ẹ̀sìn, lọ prepare wá fún mi. Àtiwọ́ náà lọ sí kí kankan nù yín, ẹ lọ prepare sack letter.
No, sir.
What are you saying?
No, sir.
Get out! Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, yes sà. ₦24 million. Wọ́n ti èkó tẹ̀ pítì mi, ó kàn tó pé bẹ́ẹ̀ ni sà. No, no, rárá sà.
Ìlú Akínrìn òye àlọ́ gbọ́dọ̀ wá sọ́dọ̀ mi lónìí ká lè ṣe gbogbo ohun tó yẹ ká ṣeun sọmọ kó yẹ ká ti ṣe kínní yìí. Ó léwu bá bá wá o lálẹ́ òní gangan lọ gbọ́dọ̀ wá.
Ṣé dandan ni kó jẹ́ ní?
Ẹ àbọ̀gbọ̀n tí mo wí lọ́sìn bẹ́ẹ̀ yàrá ń sọ̀rọ̀ ọmọ lọ́yàn ń fún sọ̀gbọ̀n tí mo wí ni. Àní lálẹ́ òní ọgbọ́dọ̀ dọ́dọ̀ mi ká lè ṣe gbogbo ohun tó yẹ ká ṣe.
Ń wọ̀nà yẹn ni. Ok, kò sí problem, sir. Yes, sir. Toró láwọn kankan tí mi náà fẹ́ rí yín fún.
Dákun, jẹ́ ń pè ọ́ padà, wọ́n pè ọ́ padà, àmọ́ kọ́ wá sá.
Ok.
Ọgbọ́n láàrin iná ọgbọ̀n kí ti rí tàbí máa mẹ́wọ̀n ìwọ wo ló wà mẹ́.
Ọba ṣé ò sí ẹ tẹ́ dúró.
N ò ní tẹ kíni dúró lórí tàtà wà yìí, àfi kéèyàn ò tẹ kó tó dé. Okùn àṣà ò ní balẹ̀ kó sọwọ́ okùn àṣà ó yá ìwọ́dà.
Bàbá, èmi ni o bàbá, ẹ lé bàbá.
Ẹgbẹ́ mi tó dé lẹ́ ta ni wọ́?
Ẹ bàbá, ẹ eléwé ọmọ ni mí, bàbá.
Eléwé ọmọ lójú rẹ sọ agbówó lọ ń ta.
Agbómọ ń ta, bàbá.
Ọ̀làlágbò ni ọ, ewé tó kó dání ewé wo?
Ẹ bàbá, ewé òmùyànmùyàn ni, ewé ìyálóde ni.
Ẹ ó tó mi tó déhùn tó fi mọ̀ wípé ewé olómùyànmùyàn oko rèé tó sì mọ̀ ìyálóde fèkú apálẹ̀. Dákun, ọmọ ìlú wo ni ọ?
Ọmọ Ọ̀ṣun ni mí, bàbá.
Ọmọ ìyá mi tiẹ̀ ni Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn ó mú ìṣàṣègùn.
Ewé ajẹ́.
Ewé ajẹ́, àìsàn pàápàá jẹ́.
Ẹ ṣeun bàbá.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn, awẹ́dẹ kó tó wẹmọ, awẹmọ kó tó wẹdẹ.
Ẹ ṣeun bàbá.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ Ọmọ wáyọrìn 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 kówó sí má kówó tèmi sínú yanrìn mọ́ o, àpò mi ni.
Ẹ ṣeun bàbá o. Ẹ ṣeun o.
My name is Dele Akínpẹ̀lú.
Délé Akínpẹ̀lú, yes, I know it.
My name is Bùnmi Ọláòṣèbìkan.
Oh, nísàlẹ̀ ìsàlẹ̀ gbẹ́gùdé, right?
I am Adéìfẹ́ Adétúnjì.
Fún mi bẹ́ẹ̀ sì ládìgbẹ́, àwọn ará Àdìgbẹ́ kọ́. Ẹ ṣé gan.
Ọ̀gá sà, I'm always happy tí bá ti wà ń bíbá yìí, inú mi máa ń dùn mí. Àgàgà tí bá tẹ̀ wá gbọ́ pé wà round, mo tẹ̀ gbá ládùúrà pé ìbànújẹ́ kankan ò ní bá yín.
Àmín.
Ibi kankan ò ní bá yín.
Àmín.
Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ ò bọ̀ títorí àwọn other retailers máa sọ dọjọ́ mi.
Thank you so much, Mrs. Kọ́láwọlé. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ọ̀gá sà, Mo máa really appreciate ẹ̀ gan-an ní tí ẹ bá lè wá bẹ̀ mí wò ní ilé. No, ilé kọ́ ni mo fẹ́ sọ o. Mo mì pé tí ẹ bá lè wá bẹ̀ mí wò, kẹ́ wá bẹ̀ wá wò ní ọ́fíìsì wa. At least ẹ ṣáà mọ ibi tí a ti ń tajà.
Ẹ sà, ẹ má bínú sí nǹkan tí mo fẹ́ sọ yìí sà. But mo notice nǹkan kan. Púpọ̀ nínú àwọn staff yín, ojú ayé pọ̀. Wọ́n máa ń ṣojú ṣáájú. Tá bá place order, wọn kì í tètè fọjà wa ránṣẹ́.
Sir, in fact, wọ́n tún lè lọ gbé ọjà yẹn fẹ́lẹ́ omi tó ti nílé tẹ́lẹ̀, which is very, very, very bad. Very bad.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká fara balẹ̀, ẹ tí ẹ jẹ́ kó ga àdírẹ́sì wa náà, ẹ jẹ́ kó sọ̀rọ̀ àbí. Ọ̀gá.
Thank you so much, Mrs. Kọ́láwọlé. Inú mi máa ń dùn gan pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí bá gbọ́ lẹ́nu yín. Inú mi tún dùn sí ẹ̀yin náà, mo mọ̀ pé gbogbo yín lápapọ̀. Pàápàá jùlọ, àwọn tí wọ́n complain nípa wa. Torí tí ò bá sírú eléyìí, ìlọsíwájú ò lè sí nílé iṣẹ́. Ṣé ká kàn bára wa rẹ́rìn bí ká má sọ tó ń dùn wá nù? Kí ló jẹ́ lọsíwájú nù yẹn? Ṣé wàá rí gbogbo tẹ́ sọ pátá? Gbogbo tẹ́ sọ pátá òun ni a máa mójútó lẹ́yọ kọ̀ọ̀kan. Mo nífẹ̀ẹ́ yín ju bí ẹ ṣe nífẹ̀ẹ́ mi lọ.
Ọ̀gá sà, ṣẹ́rí, anytime tí n bá rí yín, inú mi máa ń dùn. Ṣẹ́rí, ẹni tó bá ro kúrò yín, òun àti àwọn ẹbí ẹ̀ wọ́n máa ṣáájú yín kú. Tábà tún wá rí àwọn tó ń gbèrò ibi lórí yín pẹ̀lú gbogbo ẹni tí wọ́n mọ̀, ibi máa ṣẹlẹ̀ sí wọn. Kẹ́ lè mọ bí inú mi ṣe ń dùn sí yín tó, mo lè gbà kú yín kú.
Ìwọ, stand up. Akin, stand up. Mi ò wá síbí báyìí láti wá ṣe nǹkan tó yà yìí. Mo wá síbí láti wá pa ẹ́.
Mi ò understand. Kí ni mo ṣe?
Yeah, hold on, yeah. Irú aláwọ̀ rẹ̀, irú aláwọ̀ lélẹ́yìí, aláìní gbọ́dọ̀ ṣe Ọlọ́run. Ah! Ah! Irú aláwọ̀ lélẹ́yìí wọ́n lọ, kí ló tó punish mi báyìí? Kí ló tó punish mi báyìí? Láti tó tètè gbà mí security bí, ò jẹ́ kó lè wá bí, kó dá mi mọ̀ kí ni kó máa gbálẹ̀. Ò jẹ́ káwọn ọmọ àtàwọn tọ́kì kan wá bí, kí ni kó máa nara wọn kí n tiẹ̀ dá agbára wò. Aláìní wọn lọ́lọ́sàn gan. Ah! Aláìní gbọ́dọ̀ ṣe, aláìní gbọ́dọ̀ ṣe. Aláìní gbọ́dọ̀ ṣe. Jọ, ọ̀gá wà lọ́fíìsì.
Ọ̀gá máa wà lọ́fíìsì náà, department mi rè, department wọn rè.
Ẹ jọ jáde, ẹ ṣẹ́jú mọ́gẹ́, jọ ṣọ́gà wà lọ́fíìsì báyìí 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 báyìí.
Ó yẹ kọ́gà wà lókè, mọ́tò wọn rè. By the way, Clayton láàgùn báyìí.
Ó ṣe, mo tají lójijì ni, mo sùn, mo wá láàlá burúkú kan.
Àlà.
Àlá.
Ẹ ìwo ni ṣe ìpàlà rí ni, èwo ni àlá ṣe? Ah, báwo ni jàre? How are you, ọ̀gá ńkọ́? Wọ́n ti ń bọ̀.
Ẹ kúrò lọ́nà yẹn kí n kọjá.
Ah, yé, orí fẹ́ máa fọ́ mi. Ẹ káàbọ̀ sà. Ọ̀gá, ẹ káàbọ̀ sà.
Báwo ni kò? Bàbá Rafa, Rafa, kí ló ṣẹlẹ̀?
Yes sir. Ẹ jọ, mo fẹ́ rí yín ni sà. Mo wá ní ṣé ká wọnú mọ́tò ká sọ ni, àbí ká padà sọ ọ́fíìsì, àbí kí n sọ bí?
Kémi àti ń wọ mọ́tò àbí kí n padà sókè?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ, mi ò sí ní good mood o, ok?
Ẹ ṣe sà, bad mood kan níbi gan bá jí. Mo tají lójijì ni.
Gbọ́.
Ṣe rí, mo lálàá kan ní sà. Àlá yẹn dẹ̀ burúkú, ó bà mí lẹ́rù gbà tí mo jí báyìí, mo ń gbọ̀n ni. Ṣé mo rí ọmọbìnrin kan dúró síwájú yẹn báyìí? Ó dẹ̀ yọ ìbọn lápò.
Kí ni ìtumọ̀ yẹn?
Iná ni ó ṣe, mo ti sọ̀rọ̀ ṣe báyìí, ó yọ ìbọn lápò.
Mi ò understand nǹkan tẹ́ ẹ ṣe, ṣé kí n máa lọ àbí kí ni tí wọ́n gbé tó ní mo respect yín ni ẹ mọ nǹkan tó ṣe mí lọ́wọ́ yìí o.
Ẹ rárá sà. Ẹ bẹ́ẹ̀ náà ni Yes sir.
Ẹ bí àwọn tó kù yìí o. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe sà, mi ìfẹ́ sọ pé òyìnbó pa yín ni sà.
Ó yìnbọn pa mí lójú àlá.
Bẹ́ẹ̀ ni sà. Mo gbọ́ tí mo fi jí ni.
Ṣé gbórílé tébù sùn ni àbí báwo lẹ ṣe sùn tẹ fi ń lárú àlá ẹ̀?
Rárá, mo ní bẹ́ẹ̀dì bí. Ó kù díẹ̀ kò pé fáàní àfọ̀, mo ní bẹ́ẹ̀dì, mo ní pílò pàápàá. Mo ní stove, mo ṣe bí apartment ni, tẹ bá wọ bẹ́ẹ̀ máa láìkẹ́ gan sà.
Nínú bíi náà,
Bẹ́ẹ̀ ni sà, mo ní tóbi tó fi ń kọ̀wé, mo ní chair.
ẹ ní bẹ́ẹ̀dì ń bẹ̀,
Bẹ́ẹ̀ ni sà, fáàní àf, ó kù díẹ̀ báyìí kó wọ̀.
ẹ ní gas cooker ń bẹ̀, everything.
Bẹ́ẹ̀ ni sà, bí ìgbà tí mo wà nílé.
Oh.
Ọ̀gá ẹ wá nǹkan ṣe sí sà, alámi máa ń lágbára gan.
Kí wàá ní solution torí mo rí pé inú àlá yín yẹn ó yẹ kẹ́ ẹ lè mọ solution sọ̀rọ̀ ẹ̀ abẹ́ má padà sùn kẹ́ ẹ lè mọ solution sí ọ̀rọ̀ ẹ̀.
Rárá sà, mi ìfẹ́ sọ ni sà.
Kí ni solution sí?
Pósí ni sà.
I pé wọ́n fẹ́ gbé mi wọnú ẹ̀ àbí mo ti wọnú ẹ̀ tán?
Something like that, àní irú ẹ̀ sà lágbára Ọlọ́run.
Solution tẹ̀ rí nìyẹn àbí?
Bẹ́ẹ̀ ni sà, ọlọ́mọdé àríwú ẹ̀ sà. Ẹ tètè jára mọ́ sà.
Ó ti yé mi.
Ẹ sà.
Ó ti yé mi.
Thank you sir. Mo jọ̀gá mi ìsìn ni. Kò ní gba fíṣàn gbọ́. Bí Ọlọ́run bá la ọ̀gá mi ò ní gbàgbọ́.
Hello, Arinola, bá mi prepare sack letter gatekeeper ẹ. Yes, Babarafa, prepare sílẹ̀ fún mi. Tí n bá dé máa wá sign ẹ̀ kẹ́ lè mú fún un. Kó wá kọ síbẹ̀ pé sleeping on duty. Ẹ ó ṣẹ̀ṣẹ̀ sọ fún mi ni. Ó ṣẹ̀ṣẹ̀ sọ bí mo ṣe ń kúrò lọ́fíìsì ńsìn ló ń sọ fún mi pé òun lálàá. Ó lóun lálàá nínú ibi tóun sùn sí yẹn, nínú ọ́fíìsì ẹ̀ yẹn, ó sùn ó lálàá. Ọ̀ ó ní what? Ẹ what tó kọ yẹn náà jẹ́ kó reflect nínú ẹ̀ pé what? That is it. Okay. Okay. Àbójú ẹ̀kọ́ ló ṣe ń sọ fún mi kó ń lálàá.
Ẹ sà, I was so surprised o. Ojú mi ni. Torí tó bá jẹ́ pé mi náà ni, tí n bá rí nǹkan báyìí mi ò ní lè sọ. In fact, tí n bá tiẹ̀ rí gan, ó ní mo máa sọ fún yín. Àdúrà ládẹ máa ṣe kí nǹkan báyìí má ṣẹlẹ̀ sí yín.
O ò ní lè sọ bẹ́ẹ̀. Sọ ohun tó ń sọ fún mi ni pé tó bá jẹ́ pé ìwọ ni ọ̀gá, ohun tí mo ṣe náà ló máa ṣe, ó máa sack ẹ̀ ní àbí? Má worry, má worry, ó ti yé mi.
Sorry, sir.
Ah, oh, sorry for what? Ó wà okay. Ó wà okay. Ó wà okay. Ó lálàá. Ó dẹ̀ tún rí solution. Solution nìkan gbé mi sínú pósí.
Hello, sir. Yes, sir. Yeah, I'm very much okay, sir.
Sórí n tó ṣe kókó níbi tọ́rọ̀ dé dúró yìí, ó ní pé kẹ́ ẹ try at least bó jẹ́ èèyàn kan nínú àwọn suspect yẹn kárí yẹn mú. Tá a bá ti lè rí yẹn mú báyìí àti get link àwọn tó kù láti apprehend wọn, ó máa easy fún wa.
Ẹ bẹ́ẹ̀ ni ọ̀gá. Information tí mo gather ń sìn ni wípé ìkan nínú àwọn guys tá à ń wá yẹn ń bọ̀ níbí báyìí lé ní.
Wo, inú mi á dùn lọ́pọ̀lọpọ̀.
Ọ̀gá, ó yẹ kẹ́ mọ̀ wípé kò sí bó ṣe lè wù kó rí. Àwọn mi máa mú wọn ṣáá ni. Ẹ̀yin fọkàn yín balẹ̀.
Please make sure pé kò yẹ. No, màmá really appreciate ẹ. Ìwọ̀gbọ̀n àwọn wàá dẹ̀ rí surprise gift tí màá fún ẹ lórí lé lórí.
I know, I know. Yes, sir.
Ọmọ yẹn ni
Thank you, sir.
That's good.
ọmọ òun ni.
Má jẹ́ kó miss o.
Ó dára bí èmi ṣùgbọ́n àwọn ló jẹ́.
Net net. That's my girl. I'll be expecting. Bye.
Àwọn ọmọ yẹlé òróǹro nú ẹran ni.
Tí ẹ bá sọ wípé ẹ ní jáwọ́ nínú ìwà ìbàjẹ́ ní wíwù, àwa gan pàápàá à ní jáwọ́ láti ṣẹ́yìn nìkan.
Àwọn tó lóyìnbó pè ní nẹ́ẹ̀sì.
Gbogbo ẹ̀ ti gbẹ. Kò sí nǹkan kan nínú pàlàmọ́wọ́ yín. Ṣé ẹ mú tán ni àbẹ́ lágbé? Kò jọ bí ẹni pé wọ́n da àkọ́kọ́ sínú bí yìí. Ẹ gbà mí. Kí ló ń ṣẹlẹ̀? What is going on? Kí ló dé? Kí ló jẹ́ tó? Kí ló fà á tí parí ojú yín fi gbẹ? Sọ fún mi kí ló fà á? Ṣé kò sí kankan tó lè dàbí lónìí?
Hello sir. Mo wà okay, mo wà okay. But tí kọ́kọ́ ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Bí mo ṣe wọnú ilé agbára ọ̀dọ̀ mi, gbogbo igbá tó wà lọ́wọ́ àwọn nǹkan ètùtù yìí, gbogbo ẹ̀ ti gbẹ. Kò sí nǹkan kan nú ẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni pé a ò bó nǹkan kan síbẹ̀ rí ni. Gbogbo ẹgbẹ́ tán ni o. Kí ló ṣẹlẹ̀? Mi ò gbàgbé pé máa wá sọ́dọ̀ yín náà, mi ò gbàgbé pé máa wá síbẹ̀. Ohun tí mò ń sọ ni pé kò sí nǹkan kan wọ́n nínú igbá ọwọ́ wọn. Ah! Ok, kò sí wàhálà, màá dọ́dọ̀ yín lálẹ́ yìí. Màá débẹ̀ lálẹ́ yìí. Ohun tèmi ṣe ń béèrè báyìí ni pé ṣé kò sí nǹkan kan tó máa ṣe èmi àbí kò sí problem kankan kó tó di pé mo dọ́dọ̀ yín? Ẹ́ ok, mo ti gbọ́.
Ọmọ yẹn lè ọmọ wọn ni.
Irú ló ṣẹlẹ̀?
Ó dára bí ẹ̀gbin, ṣùgbọ́n wọn ló jẹ́.
Mo gbọ́ pé bá káàkiri èèyàn sọ fún mi pé I lose a lot of kò kí ń gbé báyìí.
Àwọn ọmọ yẹlé òróǹro ẹran ni. Àwọn tó lóyìnbó pé the next. Tiwa ìbàjẹ́ bọ́lẹ̀ dópin aburú níṣẹ́ iṣẹ́ o, ọ̀run ẹ̀dá ò lẹ̀ bá lé. Ọmọ yẹlé o, Ọlọ́run ló mẹ́ni tí ó là o. Ọkọ ọba òun àdá ọba kò ní ṣàọlẹ̀ lẹ́sẹ̀lẹ́sẹ̀ o. Ọmọ yẹlé ọmọ wọn ni. Ó dára bí ẹ̀gbin, ṣùgbọ́n wọn ló jẹ́. Àwọn ọmọ yẹlé òróǹro nínú ẹran ni.
Scopi, which kind matter you dey talk now? Wetin you dey talk gangan, Scopi? I wan know. Na two Range Rover dey your hand, two Range Rover, one muscle. Scopi, that price no good. No be today wey we dey do this business na you too dey fuck up. Ah, Scopi, má gbé yẹn wá, má gbé yẹn wá. No be today. Scopi, that price no good. I no get anything wey I wan talk again. That price no good, gbàgbé. Baba, follow am reason.
Àlàyé Scopi, kí ló ń ṣẹlẹ̀? Kí ni tó ń sọ lẹ́nu yìí? Ṣòfẹ́kẹ́dì yẹn máa jẹ fún ara wọn ni. You know as e dey go now. Ṣé na today you dey street ni ìwọ náà worú àwọn mọ́tò tó ń request fún tó dẹ̀ lọ ń surprise tí ò make sense? Kí ló? No dey talk that yan is for mouth. Òru ọ̀rọ̀ wo nìyẹn? Kò lè lọ bẹ́ẹ̀ yẹn náà. Ah ah.
Guys, leave that now. Let's get set now.
Jàdánù kò tẹ red fún mi jọ.
Ah, Baba, the guy no dey talk matter o.
Get out! Get out! Okay, get out! Okay. Hey! Come on, sorry! Hey! Come on, move! Sorry! Come on, move! Sorry! Sorry! Sorry!
Irú kí ni gbogbo rádaràdà báyìí? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ kó fìrí ọmọkùnrin yìí.
Bàbá, àkófìrí wọn o.
Ẹ kó fìrí rẹ, ẹ róye rẹ.
Àgbúrò wọn, bàbá.
Irú kí ni gbogbo eléyà bọmọkùnrin dá tí jọ sọ ti tẹ́lẹ̀ wípé kó débí ìlálẹ́ yìí, òun fún ara rẹ̀ tó pè mí o, ó pè mí o pé nǹkan ṣe òun o, mo sì ní kó rí kó débí lálẹ́ yìí. Ọ̀dà kì í ṣe báyìí, kì í ṣe báyìí. Ejò lọ́wọ́ nínú nọ́mbà láwọn mi pé nọ́mbà rẹ̀ jáde, pé nọ́mbà rẹ̀ jáde.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, a lè ríra mọ́ lálẹ́, tó bá ti dọ̀la a máa ríra, máa tẹ̀ lọ́rùn dọ̀dà dọ́là ó dàárọ̀.
A kà dáa fún ọ, pẹ̀lú mo wíbẹ̀ ká dáa fún ọ, ó sì ní rí ọmọ òun títí tó fi kú. Olórí ibú ni yín ni wọ́n sọ pé bàbá ń ṣiṣẹ́ mi yìí, èmi ìfẹ́ rú pè báyìí. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ká máa ń kó sí kinní lẹ́yìn nu, àbámọ̀ pé kinní lẹ́yìn.
Bàbá, bàbá,
Kínú?
mo ti dá ilẹ̀.
Kí ló ń wí iná? Nta ń wí nù lórí ṣẹ́gun lórí ṣẹ́gun bí àwọn tí wọ́n di iléeṣẹ́ ìmú bí wọ́n bàbá ìpèjẹ́mọ́ yọ̀ lọ́wọ́ mọ́ gbóyìnbó oríṣiríṣi. Àbírú kí ni gbogbo eléyìí báyìí? Kí ni ìyá sì gbọdọ̀ mọ́tò lálẹ́ yìí? Nígbà lọ́wọ́ mi tí wọ́n fi ní ìtúpè. Ẹgbẹ́ náà, ta ni arábìnrin?
Bàbá, ó dàbí pé ọlọ́dẹ orí ni o. Ó ti tó wákàtí kan tó ti ń lọ tó ti ń bọ̀ bíbà.
Aládùnní lélẹ́yìí.
Ọmọ ilé ọmọ wọn ò ní. Ó dára bí ẹ̀gbin ṣùgbọ́n wọn ló jẹ́. Àwọn ọmọ yẹlé òróǹro ẹni ọ̀rọ̀ mi.
Èmi lọ sọ fún mi pé wèrè arábìnrin wọ́n wèrè tí gbàgbé yìí tètè tẹ̀lé obìnrin. Ó sì gbọ́dọ̀ mọ́mú débi ẹ̀wọ̀ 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 wèrè ẹ̀wọ̀ ló ṣe ń sáré ẹ̀wọ̀ ìdàbí àwọn oníwọ̀n olóṣì.
Wà ìbàjẹ́ bọ̀lẹ̀ dópin aburú ní ṣe o, ọ̀run ẹ̀dá ò balẹ̀.
Láàrin ilẹ̀ ìyẹn wọlé bí oṣù ni àwọn olójó àwọn olólùkẹ́nà èmi gángan ní sọ́ọ́ lókun àpèjọ àwọn létí omi ọmọ ọmọdémọdé jẹ́ nǹkan níbi tí iṣẹ́ nípò èmi àkàrà jẹ̀ṣà sẹ́mi fòkòfòkò jó yọ.
Ọmọ yẹlé o, Ọlọ́run ló mẹ́ni tí ó là o. Ọkọ ọba òun àdá ọba kò ní ṣàlẹ̀ lẹ́sẹ̀lẹ́sẹ̀ o, ọmọ yẹlé ọmọ òun ni.
Hey, stop there! Stop there! Who are you?
Ẹ
Stop there! Who are you?
ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Níbo ló ti bọ̀? Lálẹ́!
Nǹkan ṣe ṣẹlẹ̀ sí mi ni. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi lálẹ́ ní, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀ sí?
Nǹkan kan ṣẹlẹ̀ sí mi ni, wọ́n ṣe gba mọ́tò mi kò pẹ́. Wọ́n ṣe gba mọ́tò lọ́wọ́ mi kò pẹ́ sí i. Wọ́n ṣe gba mọ́tò lọ́wọ́ mi kò pẹ́.
A&B Foods.
Èmi ní A&B Foods. Èmi ní A&B Foods.
Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀?
Èmi gangan ní A&B Foods. Akíní Oyè Bámidélé lorúkọ mi, ẹ jọ̀ọ́.
Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ gan-an?
Àná gba mọ́tò lọ́wọ́ mi. Wọ́n gba mọ́tò lọ́wọ́ mi bẹ̀ yẹn. Àfi bẹ́ẹ̀ ni pé wọ́n set me up ni, kò yé mi.
Ọ̀nà yóò dáa. Oríṣiríṣi ìwà burúkú ló máa ń wù lórí títì yìí. Nítorí náà làwọn náà ṣe ń patrol. Ẹ̀yin boys.
Bí set up ló jẹ́ fún mi, ó kàn gba mọ́tò lọ́wọ́ mi ni, mi ò understand.
Ẹ kí n gbúrò A&B Foods ni.
A máa ń gbọ́ A&B Foods.
Tẹ́ bá gbọ́, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Akíní Oyè Bámidélé mi ni.
Sorry, sir.
Thank you.
Sir, ṣe actually à ń lọ síbì kan.
Okay.
But tẹ́ ẹ bá ní mind, ẹ ká gbé yín dání.
Ah, mi ò mind. Mi ò mind.
So tá a bá ń padà bọ̀, àwọn á dá yín padà sí ìgboro.
So far tí bá ti máa safe, mi ò mind.
All right.
Ṣe jọ.
Boys, let's go.
Thank you so much. Thank you.
Ẹ wọlé wọlé, sir.
Thank you, thank you, thank you. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Thank you. Thank you. Ẹ ṣé o.
Come out!
What happened? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah! Mama sọ̀rọ̀, mama sọ̀rọ̀ lọ́nà.
Yeah, let's go, let's go, let's go, let's go. Let's go. Let's go.
Guys, let's go.
Let's go, let's go, let's go, let's go, let's go. Let's go.
Thank you. Thank you, guys.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló ṣẹlẹ̀ gangan báwo? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀?
Calm down, calm down. Eh? Wàá ló mọ̀ wọ́n. He's a businessman. Ọ̀ ní believe wípé alẹ́ ìlú ẹ̀ṣẹ̀ gba mọ́tò lọ́wọ́ wọn.
Oh.
Bẹ́ẹ̀ni. So lóòótọ́ ni a sọ fún wọn pé à ń bọ̀ wá gbéyàn. Mọ̀ a lè fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn kọ́ wà stranded lórí títì. So a sọ fún wọn pé tá a bá ń padà lọ station, ẹ̀ àyà à drop wọn sílé, à dẹ̀ máa bá tiwa lọ.
Sorry about that.
So mi ìgbé kò sí suspect kankan. No contact, no phone number. Link tá a lè fi apprehend wọn.
Contact, address, phone number. Hey, Ọlọ́run ló yọ mí. Tí ó bá ṣe pé Ọlọ́run ló yọ mí ni, ikú tí à ń sọ ikú la bàbá sọ o. Ah! Ah, bàbá yẹn mú mi tán lálẹ́ yìí now. Because ó fura sí mi. Meanwhile, èmi ti get gbogbo information mi ready látọ̀sán. Mo ti mọ̀ wípé most of those guys wọ́n ń bọ̀ lálẹ́. In fact, most especially gan pàápàá, ìkọ́nu wọn ń bọ̀ ní alẹ́ yìí tó yẹ pé wọ́n ti strategize, wọ́n ti sọ̀rọ̀ bó ṣe máa dé. Mo lè ti mọ̀ gbogbo nǹkan tó yẹ kí n mọ̀. Mo ti múra now, just look at me. Mo ti múra, mo ti bẹ̀rẹ̀ operation, mo ti bọ́ sọ́nà. Mi wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn. Bóyá wọn ò get ẹ̀ lórí aago ni o. Bóyá kò get bàbá ni o. I don't know. Mo ṣáà rí wípé wọ́n lose communication.
Irọ́ ni o.
Ọlọ́run bí Dé gbogbo sí yẹn báyìí, bàbá yẹn kọ́ o. Ṣe irú bóra yẹn pé bàbá yìí fẹ́ fura sí mi ọmọ. Bí ṣe gbérọ́ nìyẹn, mi tiẹ̀ dúró mọ́.
Wonderful.
Mi ìgboro bùkọ́ sọ́ra ẹ̀kọ́ ti ká mi. Tí máa gbẹ̀yìn báyìí, àwọn ọmọ ogun ẹ̀ àbáwọn ọmọ ifá àbáwọ tó jọ ń ṣe kí tó ń ṣe yẹn, gbogbo wọn ṣe ń yàbọ̀ nìyẹn. Eré eré mo yẹ sá lọ nìyẹn. Mo yẹ sá, mo yẹ pè ní èmi kẹ́ máa bọ̀, kẹ́ máa bọ̀, kẹ́ máa bọ̀.
Nevertheless, o ṣì máa ní láti padà wá.
Padà wá síbo?
Iṣẹ́ ò tí ì tán.
Ah, ah, why are you talking like this? Ah, what is what mo go through?
Net. Net.
Eh?
Iṣẹ́ ni náà, ó máa ní láti tún padà wá síbí ni.
Just look at you. Báwo ni ṣe máa ń sọ̀rọ̀ báyìí? I don't like this. Why are you so heartless? I don't like this. Ah, Ọlọ́run ò gbẹ̀mí mi lálẹ́ yìí, mi ò like ẹ o.
Má dá lóhùn. Ikọ̀ bá ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ṣe mú ìyàwó ẹ̀ wá kó wájú ẹ̀ ọlọ́pàá kó lọ fogun gbá.
You shut up!
Yes sir, sorry sir.
And face front!
Sorry sir.
Just calm down. Tá a bá dé station, àmọ́ yanjú ìtàn. Ẹ kú jókòó sáà.
Hello sir. Akínrìnòye ló ń sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹ ní sùúrù o. Ẹ jẹ́ kí n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún yín. Kò sí iná lórí fóònù yìí o, kò sí bátìrì ò sí ń bẹ̀ o. Kò sí iná lórí bátìrì ẹ ti lò ó, kò sí iná lórí ẹ, jẹ́ kí n bá yín sọ̀rọ̀ o. Hello? Oh. Kí ló dé tẹ́ sọ pé ẹ̀ ní dúró tì mí mọ́? Kí ló dé tẹ́ sọ pé ẹ̀ ní wà lẹ́yìn mi mọ́? Kí ni mo ṣe tẹ́ fi sọ pé mo fẹ́ dẹ́dun arinlẹ̀? Kí nìdí tẹ́ fi fẹ́ jẹ́ kí n padà sí ẹsẹ̀ àárọ̀? Ẹ̀yin lọ́rọ̀ mi, ẹ̀yin lọ́lá mi. Gbogbo àsìkò kí àsìkò tí ẹ bá fẹ́ mi, ó ní mò ń yọjú sí yín láti fún yín ní oúnjẹ yín. Ohun tó yẹ kẹ́ ẹ gbà nínú oṣù yìí, ẹ ti gbà lọ́wọ́ mi. Kí ló dé tí parí ojú yín fi gbẹ? Kí lẹ béèrè lọ́wọ́ mi tí mi ò fún yín? Kí lẹ fẹ́ kí n ṣe tí mi ò ṣe? Ẹ wo nǹkan ètùtù lẹ jẹ́ fún mi títí gbogbo ọdún tí màá fi lò láyé.
Òun lè máa máa jẹ́ nǹkan ètùtù fún mi. Oúnjẹ yín ni mo tún gbé wá yìí. Kí owó wọlé mi, kí ọlá wọlé mi, kí ìbùkún kó wọ ilé mi, kí n má mọ ìnira mọ́ láéláé. Bẹ́ẹ̀ ni.
Ṣó ní wípé aṣèrè jàtìjàtì ni?
Tani?
Wọ́n ti ròyìn ẹ fún mi. Wọ́n ti ròyìn ẹ fún mi gidi. Wo sórí gbogbo ìwà ọ̀bàyéjẹ́ tó ń wù látọjọ́ yìí, èní ló dópin. Yes.
Àbọ̀ lórí burúkú ni bàbá ńlá kú bàbá ẹ̀. Àbáyé ẹ̀yìn tẹ́jọ kóra yín, àbáyé yín fẹ́ bàjẹ́. O tún lórí láyà. Ó wọnú ilé agbára tọ̀rọ̀ mi wá. Tínú bá bí mi ju bó ṣe yẹ lọ. Nítorí mo mọ̀ pé ó ṣìnà ni, àbí kàn fi ẹ́ sọ̀kò. Wọ́n fi ẹ́ sọ̀kò tó o bá fi rẹ́ ju òkò padà tí a bá ẹ níbi tó dúró sí ẹ. Wàá wà lára àwọn tó jókòó yìí. Wàá máa pọ̀ owó fún mi lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni.
Now I understand you are a very big fool. Dúró ná, ṣé o rò wípé eré ni mo wá bẹ ṣé ń bí ilé ní àbí?
Fantastic. Èmi kó tó di pé àwọn bàbá ńlá kò bàbá ẹ̀, kó tó di wípé wọ́n fún ẹ ní ìkìyà, ó ní àwa ti kọjá eléyìí lémi ni wọ́n ná ìbọn sí. Ná ìbọn sí mi. Ó yà yìí, mo mọ̀ kó ìní bàbá ó dẹ̀ ní ìyá láyé. Tó o bá yẹn ẹyọ kan tí o bá pa gbogbo generation ẹ̀rùn kó pè mí ní ọmọ àlè. Ó yà yìí náà. Yé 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 ayé mi bàjẹ́ yé ọmọbìnrin kan ó padà báyé mi jẹ́ o yé mo kọ́ ètùtù mo kọ́ ètùtù yé ayé mi bàjẹ́ o, ayé mi bàjẹ́ o, bàbá o, bàbá o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí, gbà mí, ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀? Ha! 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 Ayé mi bàjẹ́. Ṣé lóòótọ́ ni? Ṣé pé kìí ṣàlá? Yéé! Àlá ni mo rò pé mo ń lá ooo! Àṣé lóòótọ́ ni, àṣé lóòótọ́ ni. Ah! Omi tán lẹ́yìn ẹja o, omi tán lẹ́yìn ẹja o, omi tán lẹ́yìn ẹja o.
Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀ ó darí ohun gbogbo ṣùgbọ́n ká rọra. Ń bá rọ́ ní níṣẹ́ ẹrú kápítà mọ́ jẹ́ o. Ìfẹ́ ẹ̀tàn gbé inú
Báwo ni? Pẹ̀lẹ́, rọra jẹ.
Àlàáfíà ẹ sà.
ayé yìí o.
Ẹ bàbá ńkọ́?
Bàbá wọn ò sí nílé.
Má ṣe erékeré.
Bàbá ò sí nílé látàárọ̀ báyìí lọ ti jáde kódà àmọ́ bí tó lọ àwọn ẹgbẹ́ mi tó kù gan wọn à lè níbi báyìí lọ lọ.
Kí ló ń sọ yìí? Ó máa dúró nǹkan tó wà nílẹ̀ ni bàbá ò ṣe ní sílé.
Àní bàbá ò sí nílé sẹ́ẹ̀.
Kí ló lè báyìí?
Kí ló dé tó ṣe pé láàrin ìlọ́fẹ́ la rí mọ́lẹ̀ sí? Ọ̀ gbádùn rárá. Èmi ń pè ìwọ pé kó wá rí mi lánàá, o sì kọ̀ ọ́ wá, mo pè ọ́ fóònù kóòtù, ó sì tún lè pè padà.
Ẹ farabalẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ lágbára bàbá.
Mo ń bẹ́nu, mo ń gbọ́.
Ó yẹ kẹ́ gbọ́ tèmi. Ó yẹ kẹ́ gbọ́ tèmi. Ìjẹ́jẹ́ mọ̀ pé àná tẹ̀ ń sọ ìyá wọn ò lè gba mọ́tò lọ́wọ́ mi. Àti fóònù mi àti gbogbo nǹkan tó wà nínú ibẹ̀, ó ní wọ́n gbé lọ. Fóònù tó wà nílé tí ò sí ná lórí ẹ̀ ni mo fi bá yín sọ̀rọ̀ ló kọ́ tí ó dẹ̀ ti rẹ̀ mí, mo sùn lọ ní. Ẹ̀wọ̀n nǹkan kan ṣẹlẹ̀ o.
Wọ́n gba mọ́tò rẹ̀, wọ́n ti gba mọ́tò.
Wàhálà ń ṣẹlẹ̀ báyìí o. Wọ́n ti gbà.
Ẹ wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nù.
Kí ni ìtumọ̀ yẹn?
Ẹrù ń bẹ lára rẹ̀, kódà ọ̀ yìí já ẹrù ọ̀hún lẹ̀. Ẹrù ń bẹ lára rẹ̀ gan ni o.
Ẹrù. Kí ni ìtumọ̀ yẹn? Kí ni ìtumọ̀ yẹn bàbá? Nǹkan tí mo ẹ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ilé mi báyìí mi ò lè máa ìta gbangba la wà, ẹ jẹ́ ká mọ bá ṣe fẹ́ sọ.
Níwọ̀n tó yẹ kó lọ sáàrin ọjà kan lọ rèé sọ tí ń ṣẹlẹ̀ nínú ilé rẹ̀. Ó mọ̀ pé ikú rùn lórí rẹ̀ bó ti wà yìí. Sórí wọn ní pákúndé ńlá wo àṣẹyìn má tì í, ọmọ asẹ́ tí mú mi kíkan lágbádá, ikú rùn lórí rẹ̀ o.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a fẹ́ ṣe?
Mọ́ tẹ̀lé mi.
Ìwọ mọ́ tẹ̀lé mi.
Bàbá o.
Ìlẹ́jàre. Ọ̀rọ̀ kókó kì, ọ̀rọ̀ ń gbọ́rọ̀ mi, bàdò ṣe ń gbàdò mi, òní wọ́n gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀.
Ọgbà o, wọ́n gba mọ́tò lọ́wọ́ mi, but ẹ jẹ́ ká fi yẹn lẹ́yìn o. Important ń sìn, àní tó important gangan sí mi ń sìn, òun ni wípé ìgbà tí mò ń pè yín, tí aago yín tí àgbọ̀n nǹkan tá a jọ sọ yẹn, ó ti ré mi, oorun gbé mi lọ, oorun gbé mi lọ. Ó ní mo lálàá wípé ọmọbìnrin kan ó yìnbọn fún mi nínú ilé agbára mi, àwọn nǹkan ìtutù ni wọ́n ṣubú lulẹ̀. Ah, ìyẹn lójú àlá mi.
Dóná mú béèrè kìnínní kan nígbà tó wá jí sójú ayé ńkọ́?
Bó ṣe ṣẹlẹ̀ gangan nìyẹn o. Ìgbà tí màá fi wọnú ilé agbára mi, àwọn nǹkan ètùtù ti ṣubú lulẹ̀ o. Orí ìdùbúlẹ̀ ni mo bá wọn o.
Dóná, ọmọbìnrin tó yìnbọn yìí, tó bá rí sọ́ọ́lì dàmọ̀?
Mo lè dá mọ̀, kódà mo mọ ibi tí mo ti lè rí, torí ọlọ́pàá ni,
Ọlọ́pàá?
Agbófinró ni. Ó tí mo dẹ̀ fi dá mọ̀ rèé, ìgbà táwọn olè gba mọ́tò lọ́wọ́ mi tán, àwọn ọlọ́pàá òun ló rescue mi lọ́nà. Àwọn ni wọ́n gbà mí torí ẹ̀rù tí ń ba èmi gan fúnra mi. Wọ́n wá sọ pé kan nínú àwọn ó wà ní ibì kan táwọn fẹ́ lọ gbé káwọn tó gbé mi dé gbòòrò. Mo ní kò sí wàhálà. Ní ìyàlẹ́nu mi, ìgbà tó máa wá àdúgbò yín bí iná gbé mi wá.
Lọ́dọ̀ wa ni.
Àmọ́ mi ò lè bọ́lẹ̀ káyà àwọn ọlọ́pàá má bàa fura. Ìgbà tí màá rí ọmọbìnrin wọnú mọ́tò tán, ló bá bẹ̀rẹ̀ sí ní kà, ló ṣà ń sọ aṣọ ọlọ́pàá ni ẹni tó wá gbé, ló bá lóun ṣe bí wèrè. Ó nígbà tó ṣe bí wèrè, òun fẹ́ mú àwọn ọ̀bàyéjẹ́ kan. Wọ́n ṣàlóhun àti babaláwo pé babaláwo fẹ́ fura wípé bóyá òun jẹ́ bí wèrè, òun ni wọ́n ṣàdé kan lé òun.
Mo wí náà, aṣọ́mọbìnrin yìí aṣọ ọlọ́pàá ni, kì í ṣe wèrè.
Àbẹ́yìn ni bàbá tó sọ wípé orí òun ní káwọn ọmọ lé òun?
Èmi ní wí, èmi ní wí. Wá wò ó, lórí ìtàtọ́rọ̀ dé, ò ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, òun yóò tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Sórí ọmọbìnrin tó ń perí rẹ̀ yìí, ọ wà wá gbogbo ọ̀nà tí wọ́n rẹ̀ tẹ́jọ ní àṣepọ̀. Ẹ gbọ́dọ̀ jọ láṣepọ̀ o. Sórí àṣepọ̀ tẹ́ ẹ bá wá ní, ó wà wá nǹkan kan tí wọ́n fi kó nǹkan ọmọkùnrin tọ̀dọ̀ rẹ̀ àti nǹkan tọmọbìnrin tọ̀dọ̀ tiẹ̀ tọ́mù débí. Ìbá ṣe bọ́sà tẹ́ ẹ mọ́ ń wọ̀, ìbá àṣàṣọ tẹ́ ẹ tẹ́ sórí ibùsùn tẹ́ ẹ ti jọ láṣepọ̀, ìwọ sáfi kó gbogbo tẹ́ ẹ méjèèjì ṣe kọ́ ọmọ kó bọ̀ ní. Ṣó mọ̀ wípé oró ò gbọ́dọ̀ pàdé orò lọ́nà? Níjọ́ tí oró bá pàdé orò lọ́nà, níjọ́ náà ni orò ó gbé oró mi torótoró.
Iṣẹ́ ńlá rèé o.
Iṣẹ́ ńlá ni, àmọ́ di ṣíṣe, ó di ṣíṣe.
Ọlọ́pàá ni.
Ó ṣe gbàgbé ń pa eyín. Wàá wò ó, nígbà tó o bá wá gbogbo ọ̀nà tó o bá láṣepọ̀, àṣepọ̀ ń ò gbọ́dọ̀ pé méjì, kò gbọ́dọ̀ dùn mọ́ ọ títí kọ́ ọ wá sọ pé ó ṣẹlẹ̀ kejì, ọkàn mú ẹnu lẹ́ẹ̀kan lọ́mú ojú kú o. Bó o bá ṣẹlẹ̀ kejì, orúgbó eyín ni o.
Ẹ̀kan tẹ́ ní kí n ṣe gan, mo yìí ń ronú bí mo yìí fẹ́ ṣe.
Kẹnu àfikọ́ ṣe.
Ọlọ́pàá náà wo ni mo fẹ́ gbà o?
Gbogbo ọ̀nà tó o bá rí ní kó gbà o. Gbogbo ọ̀nà tó o bá rí ní kó gbà. Lóòótọ́ àgbà làwọn àgbà nìgbín, àmọ́ ojú ìgbín pọ̀ dojú àwọn lọ. Àfikún ṣe o. Kẹnu nítorí pé bọ́ ọ bá ṣe tán, ìwọ náà máa jó, ọmọ yọ ni, àmọ́ kò gbọ́dọ̀ jẹ́ kan lọ ṣẹ́kí lejò yányàn.
Ẹjọ́ iléeṣẹ́ kétó wàyé tí mo wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan 5 years ago tí mo ń wá sẹ́yìn. Ẹjọ́, ṣé wọ́n sì nídìí èèyàn bẹ́ẹ̀? Bá mi gbìyànjú, bá mi wá slot ẹyọ kan, just one slot. Máa béèrè ẹni tó fẹ́ lò. Ìwọ kan bẹ́ẹ̀ mi wá slot kan kó sọ pé ẹ ẹ tó bá ti rí i kò flash mi máa pè é.
Kúlé o. Ẹ kúlé o.
Just one slot, just one slot.
Ẹ kúlé o.
O ṣe, James.
Ẹ kúlé o.
Báwo ni? Káàbọ̀ jàre.
Mo gbọ́ tẹ̀ ń báyọ̀ kan sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ slot. Ta ló ní ìdíṣẹ́ tẹ wá slot fún?
Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, kan ti ṣe mí gidi.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo wá aṣọ, kan ti ṣe mí gidi, ó ti dá mi dúró. Jùmọ̀kẹ́ ti dá mi dúró, kan ti ṣe mí.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Ayé mi ò ga ni o.
Kí ló lẹ ṣe?
Ọlọ́ba ti ká ṣe oore ṣe Jùmọ̀kẹ́, orí wọ́n ti dá mi dúró.
Ṣó wà lè tó báyìí ni?
Oore ni mo ṣe, ẹ má jẹ́ òdi bíi mọ́ mi lọ́wọ́.
Sleeping on duty.
Ó tán o, nǹkan tẹ́ ni mo ṣe náà nìyẹn o.
Sọ di bàbàrà o. Ǹjẹ́ ni mo ṣe nìyẹn o. Ẹ jọ bá mi wò sálẹ̀, ṣé wọ́n sọ pé ṣé mo ní stóòfù mẹ́?
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní mo sùn ní, mo sùn, mo lálàá, mo dẹ̀ rí pọ́kà wá danger, mo dẹ̀ sọ fún wọn, ó tán o. Nítorí kókó kó fún mi lówó, ó kàn yàrá mọ̀ mi lọ́wọ́ ni.
Ẹ̀dùn, wọ́n ní ẹ̀sùn àbí ẹ̀sùn?
Mo sùn ní.
Níbo?
Níbi iṣẹ́ ni.
Níbi iṣẹ́ tẹ́ ti ń ṣiṣẹ́? Tẹ́ ti ń ṣiṣẹ́?
Ṣé o ń sùn ni?
Ah ah, ẹ̀yin sùn débi pé tún lálàá.
Ṣé o kì í lálàá ni?
Ah ah, ṣé ìgbọ́dọ̀ ní burúkú ni wọ́n ọmọkùnrin yìí?
Gbọ̀ngàn Jùmọ̀kẹ́.
Kí lẹ́yìn pé Jùmọ̀kẹ́ fún? Kí ló Jùmọ̀kẹ́ ẹnu yín? Ẹ wọ́n fún yín iṣẹ́ tẹ̀ manage, tẹ̀ tí ń rí títì tí ẹ tún wá ló sùn bí iṣẹ́. Kò ní dá fún ọmọkùnrin yìí o.
Wow.
Èmi lẹ mú ṣeré. Ohun tí mo fi kó oúnjẹ lálàkọ́kọ́ nìyẹn, làpárá tẹ̀ ń dá. Ṣùgbọ́n nísìn, òun gan ló ń bí mi nú.
Ìdíbò kí wàá lè ṣe tí mo ṣe báyìí?
Ẹgbẹ́ ló lọ jàre ń ṣe rí. Nǹkan tẹ́ jẹ mí rèé o. Òun rèé, oyún yìí ni. Tí bá ti bí báyìí, kọ́lọ́n jẹ́ kí n bí láyọ̀ ni. Gbogbo nǹkan tó ṣe náà kò wúlò fún mi. Dúró ná. Ilé tó wà yìí, ta ló ń sanwó ẹ̀?
Àjọ ń san ni.
Ẹ jẹ́ sọ kí ni, èló lè san bẹ́ẹ̀ ni mo béèrè.
Mr and Mrs ní, ṣé bí mo kówó fún ẹ, mo fún ẹ lówó náà, mo fún ẹ 17,000.
17,000 nínú 660,000 lẹ́wọ́n ní 17,000 lẹ́ ń sọ, ẹ̀yin lẹ mọ̀. Ah, bẹ́ẹ̀ bá fà lọ sọ́tún, tẹ́ fà lọ sọ́sì, tẹ́ ẹ̀rí ibi gbé sí, ayé yín ti bàjẹ́ nìyẹn o, ó ti bàjẹ́, kẹ́ máa ṣe rádaràdà ń bẹ̀, ẹ̀yin lẹ mọ̀.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ike obìnrin ìwọ tó yẹ kó máa pẹ́ẹ̀tì mi, tó yẹ kó máa bómi sí mi inú pé kí ni mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ mú, ká ti gbà pọ́ gàṣọ lórí burúkú.
Mọ̀ pé.
Yorùbá sẹ́sẹ̀ oyin tó nídìí olótìrí tí ẹ tó bá máa ti wáyé olùnàgún kò ní máa ti padà ẹ̀ sẹ́mi tí mo mọ fún ẹ lóyún, oyún tó rìn látọjọ́ tó ti pẹ́ tó mú ẹ lọ́dọ̀ mi ní mo bó ṣe máa pòórá lójijì tó kàn máa jí gbogbo náà kàn máa flat. Wàá ríran wò, Ọlọ́run fi àjẹ yín, Ọlọ́run fi àjẹ ọlá àpọ́nrẹ́ ni mo ṣe fún yín tẹ́ fi mi sú mi, Ọlọ́run fi àjẹ yín.
Kí ló ń ṣe ẹ́ now? Go now.
Kàn ṣe báyìí ni, I don't understand what you're saying, sir. I don't.
Ọ̀rẹ́, go. Mi ò lè fẹ́ anybody nínú ọ́fíìsì mi, anybody tó bá béèrè mi sọ pé mo busy for now.
All right, sir. So we're supposed to have a meeting for 1:30 p.m. and it's almost 1. Ṣé a ṣì lè wá ṣe meeting yẹn, sir?
Ọ̀rẹ́, ṣe wà okay? No question ni mo béèrè lọ́wọ́ ẹ̀ ni wàá dẹ̀ dá mi lóhùn. Ṣé o wà okay?
Bẹ́ẹ̀ni, sir.
No, sure.
Okay, mo ti understand, sir. Okay, sir.
I'm so sorry there. Thank you, Jerry. How are you?
I'm good.
Oh, that's good. That's good. Jọ̀ọ́, sorry to disturb you, mo dẹ̀ really appreciate pé o wá sí ọ́fíìsì mi bí mo ṣe pè é, right?
No problem.
Jọ̀ọ́, mo fẹ́ mọ̀, what is your full name? I mean your full name àti state tí o ti wá gangan.
Okay, I am Omoyele Akinwande Net.
Oh, Ọmọyẹlé Akínwándé Net. So you find way náà tí net yẹn ṣì fi wà nínú orúkọ yẹn.
Oh,
Báwo ló ṣe kọ́ mọ̀ pẹ̀lú net, net, net tí mò ń gbọ́?
well, actually, ó ti mọ́ mi lára. A lot of people gan mo orúkọ mi Net ló máa ń pè mí. Ọ́fíìsì ló ti bẹ̀rẹ̀.
Okay.
Yeah, àwọn colleagues mi, Net ló máa ń pè mí. Because most time tó bá fún mi níṣẹ́, tí mo bá ń deal pẹ̀lú any suspect,
Okay. Okay.
tí mi ò bá rí mú, chances ẹ̀ ó slim gan-an, máa mú ṣáà ni. So wọ́n máa ń sọ pé I'm like net, pé tí wọ́n bá ju àwọn sódò báyìí, ó máa gbéjà ṣáà ni.
Oh, kò sí suspect kankan tí o fura sí àbí tẹ fẹ́ mú tó ò ní rí mú.
Ah, because máa ti ṣe findings mi.
Dáadáa.
Ah, so máa mú ṣáà ni, máa mú.
So táwọn bá dẹ̀ bọ́ sí odò báyìí, kò sí kó má gbé ẹja.
Gbẹ̀jà.
Oh, fantastic.
Yeah.
That's good. That's good. Net.
Thank you.
Bravo.
Thank you.
Area wa ni ní Ọ̀ṣun?
Òṣogbo.
Where precisely in Òṣogbo? Ibo agbólébó?
Agboolé Ojoǹkóró nílé àká.
Mi gbọ́.
Òjò.
Agboolé òjò ń gbòòrò nílé.
Save ministress yẹn jọ. Òjògbólóló. Can you please help me write it down? Agboolé Ògòjóló. Ó mọ̀ pé mo really appreciate ẹ gan. Mo ṣe ń wẹ̀ mí mọ bí mi àti ẹ ṣe lè close mọ́ ju bí a ṣe wà yìí lọ. Kò sí gbogbo nǹkan tí ó wà lára ẹ tí ò wù mí.
I don't understand you.
Okay, let me come out straight.
Okay.
You see, kò sí nǹkan kan tí mo wà ní ara obìnrin láti fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó tí ó sí lára ẹ̀. Mo ti study ẹ̀ dáadáa, mo ti rí ẹ̀. Ó wù mí. Mo really appreciate ẹ̀ gan. So kò sí nǹkan tí mo hide ara mi fún nínú ẹ̀. Mi ò ṣọmọdé, ìwọ náà kì í ṣọmọdé. Òun ni mo ṣe ní kí n sọ fún ẹ bí mo ṣe appreciate ẹ tó.
Ó ga ọ.
Ó ga gan, ó gùn gan, ó gùn gan.
So bí mo ṣe ń wo ẹ̀yin, ṣé ẹ fẹ́ sọ fún mi wípé ẹ ì tí máa rí àbẹ́ ẹ tí bímọ?
Mo marry, ìyàwó mi ti kú.
Oh.
Mo bímọ, ó wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní abroad.
I'm sorry. I'm so sorry.
Sorry about what?
About your lost, your wife.
Ìyẹn ti lọ tipẹ́. Ìyẹn ti lọ tipẹ́. Bó ṣe ní sorry yẹn, ẹ̀rù bà mí ni. Ìyẹn ti lọ tipẹ́. Ibi tí mò ń sọ yẹn kankan ló important.
Anyway, Mr.
Aderinoye.
Okay, Mr. Aderinoye, are you trying to take advantage of me? Mm-hmm.
What do you mean? Mi ò understand nǹkan tó sọ.
Yeah, now, because you called me on the phone pé ẹ fẹ́ rí mi fún nǹkan tó wà very, very important.
Okay.
And mo lè jẹ́ kó yé yín pé mo busy gan, mi ò lè ráyè wá.
Okay.
You pressurized and pressurized and pressurized títí títí tí mo fi gbà láti wá.
Okay.
All for me to come here. Kẹ́ máa wá bá mi sọ orúkọ báyìí wípé ẹ fẹ́ máa fẹ́ mi. I mean, ah.
Ọ̀gá, bó ṣe ń sọ̀rọ̀ yìí, orí mi tún wú sí ni. Mo tún rí more thing tí mi ò rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa ẹ̀. Yes. Ó yẹ kàn kí bákan ni mo ṣe get number ẹ̀. Definitely màá ti ṣe àwọn findings kankan nípa ẹ̀. Of which tó jẹ́ pé yẹn gangan wà lára nǹkan tí ó mú mi láti máa sọ gbogbo nǹkan tí mo sọ ẹ̀. Mo like ẹ ni. Gbogbo nǹkan tí ó papọ̀ ní imagine ó sọ́ọ̀sì ó ní àwọn colleagues ẹ ló fún ẹ ní net nítorí iṣẹ́ tó ń ṣe. Èmi fúnra mi náà wà hard working. Ẹni tó wà hard working gẹ́gẹ́ bí ọkùnrin bíi tèmi àti wọ́n obìnrin náà tó jẹ́ net táwọn èèyàn náà rí pé wà hard working. Tá a bá pàdé ara wa, result ẹ̀ máa wà okay. That is why tí mo fi ẹ́ ọ̀rọ̀ mi ti ń ta ẹ́ létí.
Mr.
Ọ̀rọ̀ mi mo ti rojọ́ jù.
Mr.
Akẹ́rìnòye.
Okay, Mr. Akinroye, can we leave that for now? Hmm? Kò sọ̀rọ̀ ńbẹ̀. Ṣé mo lè máa lọ sí?
No, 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 don't do that. Ń bínú nìyẹn náà.
No, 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 mi bínú, mi bínú.
Má pò é lọ, má bínú. Mo ti bí ẹ léèrè nǹkan tó fẹ́ jẹ tó fẹ́ mu lẹ́ẹ̀kan nínú. Kí lè fi mọ̀ pé o ò bínú sí mi, ṣé kí wọ́n get kankan fún ẹ? Jọ please, anything please. Please.
Water will be fine.
Water.
Yes, water.
Thank you. Ẹ ṣé gan. Mo ì máa padà sọ̀rọ̀ yẹn o. Mo ì máa padà sọ̀rọ̀ yẹn. Thank you. Jẹ́ kí n pe ọmọ kan kó get sí omi wá. Let me call someone to get the.
Ìgbà tó wá sọ nǹkan tí ó sọ yẹn, kí ni wàá fi dá lóhùn?
Dá lóhùn. Mi ò dá lóhùn. Ní tó jẹ́ pé ọkàn wà ń bẹ̀ yẹn ń sọ kọ̀tọ̀kọ̀tọ̀ tó jáde lẹ́nu ẹ̀. Mi dá lóhùn o. Wọ́n sọ̀rọ̀. Mo rí bẹ́ẹ̀ ni pé ó kàn fẹ́ mọ̀ọ́mọ̀ take advantage mi, ṣó mọ̀, torí pé mo lọ bá ní ọ́fíìsì. Kàn sọ nonsense. Mi dá lóhùn.
Yẹlẹ yẹlẹ.
What?
The net.
Stop! Má mú mi ṣeré náà.
Yẹlẹ. Apart from gbogbo iṣẹ́ tá a ṣe yìí, profession wa yìí, jọ ṣé à ní settle down lọ́jọ́ kan ni? Jọ ṣáà ní lọ́kọ. Ìwọ náà máa wo DPO wa. Ọmọ ẹ̀ méjèèjì tó bí, wọ́n ju èmi pẹ̀lú ẹ̀ lọ léyìí tí mo mọ̀.
So kí wá ní problem ẹ?
Grace. Ah, ah. Ọkọ ló dé fẹnu pé bẹ́ẹ̀ yẹn ṣá. Ọkọ. Ah. No. Mi ò tí ready. I can't. Kí ni mo fẹ́ fi ọkọ ṣe at this stage of my life? I don't need it. And you know what I'm talking about. Ṣé wọn náà máa sọ pé òmòrò àwọn ọkùnrin ni? Àdúrà, ṣé ìwọ mọ̀ fáwọn ọkùnrin yẹn? Tí wọ́n bá ti fẹ́ wọn, wọ́n máa ṣe bẹ́ẹ̀ gidi ni o. Tó bá ti fẹ́ wọn tó ń bá yìí, wọ́n máa di nǹkan mímu ẹ lọ́wọ́ ni. As a matter of fact, àwọn ló máa máa sìn. Wọ́n á tún wá mọ̀ slow down career ẹ. Wọ́n á tún wá gbé gidi náà progress ẹ. Jọ́sọ̀ lọ, ṣé ẹ̀ mo fẹ́ jókòó tì? No, I love my job.
Yẹlé, even at that, jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún ẹ. Tọ́pẹ́. Sí Tọ́pẹ́, ó ti bímọ méjì. So kí I don't.
Tọ́pẹ́.
Yes. I'm telling you.
Tọ́pẹ́ wa kan náà.
Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn? Mo gbórúkọ mi.
Kí ló ṣẹlẹ̀?
Mo gbọ́dọ̀ porúkọ mi náà. Ẹ tún sọ pé ọmọ méjì mo bí. Ọmọ méjì kọ́ ni mo bí o, ọmọ mẹ́ta ni. Ṣẹ gbọ́, ẹ má pa mí lọ́mọ. Wọn dẹ̀ kí n ka ọmọ fọ́lọ́mọ nílẹ̀ Yorùbá, ṣẹ gbọ́.
Ókè, bàbá ọlọ́mọ mẹ́ta, ẹ wá máa lọ.
Màmá lọ, ẹ má ṣe pàdé yín lọ, ẹ má dárúkọ Tọ́pẹ́ mọ́.
Àti gbọ́. Ọ̀gá o, ọmọ mẹ́ta. Tọ́pẹ́.
Ìwọ náà rí pọ̀gà.
Ọ̀gá.
Ilé rí pọ̀gà. Ọmọ kankan. Tóun tó jẹ́ ọkùnrin tó lè fi bímọ mẹ́ta. Kí làwọn obìnrin wá ń ṣe kí láń dúró dè?
Gbogbo jọjọjọjọjọ ọkùnrin lòun. Ṣóun ló ń gbóyún ni? Ó jọ jọ. Ọ̀gá pè mí o. Wọ́n béèrè nípa ọ̀rọ̀ máà ní criminal tó ṣáyàwó ẹ̀ báyìí.
Kí ló wá fi dá wọn lóhùn? Kí ló sọ?
Mi ò tiẹ̀ tí ì sọ nǹkan fún wọn. Mo ní kó jẹ́ kí n rí máa get back sí wọn.
Wá get back sí wọn náà, we work on it, but net. Ọjọ́ ọ̀la fẹ́ lọ rí máa yẹn.
Máa wò.
Ẹni tá a sọ̀rọ̀.
Ah, Grace. Oh.
Oh, it's fine.
Ah.
Oh, wow, okay.
Ah, Tọ́pẹ́! Ẹ tẹnumọ́ kan. Tọ́pẹ́! Ó sì bẹ́ẹ̀ ni wọ́n náà ṣì wà single látọjọ́ yìí. Can you imagine? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ah, jọ o.
Pépé ṣá. Attention!
Gé ìmọ̀ pa mí, Ọlọ́run, ó fọ́ ní gan.
Inú fọ́ ni. Ó mọ ìyá àǹtí ẹ̀ rárá o. Ilé ládìí yóò ti ní èyí. Star ni Sister Ọmọyẹlé ń tà. Net kan àdúgbò kan ni. Ṣé ẹ ti rí mo ṣe wà yìí? I'm no more interested in any law again. I'm no more studying law again. Now I want to be a police officer. Ọlọ́pàá mo fẹ́ ṣe. Kò ń ṣètorí nǹkan méjì o, ìtorí àǹtí Ọmọyẹlé ni. Wọ́n mú iṣẹ́ yẹn wù mí gidigidi. Ah!
Eh? Oh my God, madam, jọ̀ọ́ torí Ọlọ́run. Oh my God.
Seriously, mi ò sọ pé nǹkan tó sọ ò dáa. Iṣẹ́ ọlọ́pàá tẹ́wọ̀n yẹn náà easy o, kò easy o. And also, àwọn èèyàn tó bá ti succeed bẹ́ẹ̀ yẹn, òun làwọn èèyàn máa ń wò lójú pé, ah, ẹni yìí, irú ẹni tèmi náà fẹ́ dárí, irú ẹni tèmi náà fẹ́ dárí. Ẹ̀ ẹ̀ dẹ̀ mọ nǹkan tẹ́ni yẹn ti go through.
Mi náà go through.
Ẹ̀ mọ nǹkan tó ti go through. Hey, ó ṣe nǹkan báyìí, ó succeed ń bẹ̀, èmi náà fẹ́ ṣe. Hey, ó ṣe nǹkan báyìí, ó succeed ń bẹ̀, èmi náà fẹ́ ṣe. Which is still the that o. Ìwọ fúnra rẹ, o ní plan fúnra ẹ̀ náà. Ẹ kí ló wá dé tó fẹ́ change mind ẹ?
Sori, Sister Ọmọyẹlé, wọ́n mú iṣẹ́ ọlọ́pàá yẹn, wọ́n mú un. Ah, ó mú mi gan o. Eh?
Ẹ ẹ máa tọra ẹ̀jẹ̀ owó gbogbo ètò ìsọ yẹn.
Police officer.
Èmi ò ríro tèmi o, but èmi fúnra mi bí n ṣe wà. Mo ti sọ fáwọn parents mi láti ìgbà tí mo ti wà ní kékeré pé sójà gangan ni mo fẹ́ ṣe.
Oh my God.
Yes.
Are you kidding? Ìwọ sójà.
Yes.
Pẹ̀lú gentle look tó ní. O ò lè ṣe. Don't even go there. I don't buy the idea. No, no.
Mi?
Eh.
Èmi? Eh. Okay. Nígbà díẹ̀.
Ojú actors on set. Ọlọ́run. Ó yẹ kí n máa jẹ́ sí mi.
Nígbà díẹ̀. Nígbà díẹ̀.
Ojú actors on set. Forget about that.
What is the meaning of all this? In my own house? Fúnmiláyọ̀.
Ma?
Ṣé kò sọ fún mi wípé wà á ti Deborah nìkan lẹ wà ní? Ó sọ fún mi pọ́kùnrin wà ní pẹ̀lú yín náà.
Èmi, Rebecca àti ohun three of us la jọ wà nílé ma.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Yes, ma.
Ah. And by the way, who is he?
Is my friend in school. Ọ̀rẹ́ mi ní school ni.
Ọ̀rẹ́ ẹ̀ ní school.
Ma.
Má sọ fún mi wípé o ti disvirgin o. Ah, anyway, màmá bó ṣe máa find out, ìyẹn ò kì í ṣe problems. Fún mi, fún mi, ó gbé ọkùnrin wá sínú ilé mi. Ó gbé ọkùnrin wá sínú ilé mi. At this stage of your life, how old are you? Tó ti ń gbé ọkùnrin káàkiri, ṣé o mọ̀ wípé ọ̀nà ẹ̀ sì jìn gan ni? Sọ ọkùnrin ló pọ̀ ẹ̀ àbí? Ní ọkùnrin tó yẹ wípé wọ́n máa debar progress fún ẹni. Ọkùnrin tó yẹ wípé wọ́n máa jẹ́ kó lose focus. Gbogbo ọkọ̀ tó dáa tó máa ṣe ní life ẹ̀ ọ̀n jẹ́ kó rí ṣe. Ló ń gbé kiri at this stage. And you, Mr. Man.
Yes, ma. Yes, ma.
What is your name?
Ọmọ mọ́ mi lórúkọ mi. Sorry ma, Ọlánrewájú lórúkọ mi gangan, but ọmọ mọ́ mi náà máa ń pè mí.
Oh, okay. Mi ò bẹ́jà o.
Yes.
Mi ò bẹ́jà. Mo kàn fẹ́ kó mọ̀ wípé òṣì àti ìranù ló wá ṣe mí báyìí. Yes! Ìwọ ọkùnrin kùnrin! Ó wá jókòó tí àwọn obìnrin ọwọ́ jọ ń ṣe rubbish. Dúró, tí mo bá ń sọ wípé obìnrin need time fúnra ẹ̀ láti plan ìgbésí ayé rẹ̀, ṣé o mọ̀ pé tọkùnrin ló le jù ni? Yes! Because ọkùnrin ní you have to double your effort láti débi gíga ní ọjọ́ iwájú. So you shouldn't be doing this. Ó ga o. Anyway, ọmọ down your whatever you call your name.
Yes.
I give you 5 minutes to get out of this house. And you don't go.
I'm sorry.
Yes, ma. Yes, ma. I'm later.
Báwo ni?
Hello.
Ṣé wọ́n okay?
Yeah, I'm okay.
Ọ̀rẹ́. Mo ní memory yẹn gan. Mo máa ń tètè dá nǹkan mọ̀. Ọwọ́ kan ni mo dẹ̀ dá bí mọ́ straight. Àbórí. Mo ní kí wá bẹ̀ wò ni, mo ní kí nǹkan wá bẹ̀ wò náà ni.
Bẹ̀mí wò. Kí ló ń jẹ́ bẹ̀mí wò? I don't understand.
As in, mo ní kí n wá check on you, mo ní kí n wá wò ẹ́ wò bí.
Oh, okay. Thank you. As you can see, I'm fine. Thank you.
Ṣé ò ń bá mi jà ni?
No.
After all, aṣáájọ sọ̀rọ̀ lórí fóònù mi, mo bóyá ò ń bá mi jà tó bá ti rí mi ni kò yé mi, but bó tó bó ṣe dáhùn yẹn rí bákan. As you can see, I'm fine. Bẹ̀mí wù bẹ́ẹ̀ ni pé ojú ọmọ tápà ó ṣe àyè bá ní mo sọ náà.
Thank you. I'm fine.
Oh, thank God. Thank God. Thank God. Kò sí problem. Mi ò wá lásán. Mi ò wá síbí lásán, mo ń bọ̀ jọ. Yeah. Oh, mi ò ní lè wọlé. Ìjọba mi manage lè.
Ah, no. Ah, no, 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 no. Ilé ti pọ̀. Kí ló dé? Ah, no, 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 no. No, please, thank you. Mi fẹ́.
No, mo fún ẹ ní gift ni, o ò lè kọ́ sí mi lọ́wọ́, mo fún ẹ ní now.
Mi ò fẹ́ sẹ́.
Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sí ọ̀rẹ́ ni mo ṣe fún ẹ.
Oh, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́. Ọ̀rẹ́ sọ̀rẹ́. Bí ẹni pé mi ò mọ nǹkan tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Kémi wá gba gift nsìn, so kẹ́ máa lọ ní mind yín pé nǹkan kan dẹ̀ ti bẹ̀rẹ̀ láàrin èmi àti yín nìyẹn àbí? Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò fẹ́, mi kì í gbárù ẹ̀. No. Sincerely, Ọlọ́run, mi ò fẹ́, Ọlọ́run, mi ò bínú, mi ò fẹ́.
Tẹ́lẹ̀ o kì í ṣe ọmọdé náà. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí ó máa ń wú mi lórí, ó tẹ̀ ti jẹ́ kí n nífẹ̀ẹ́ mọ́. Mo ń sọ̀rọ̀ bí ọmọdé.
Ọmọ ìyẹlẹ gbá lọ́wọ́ wọn náà. Gbá lọ́wọ́ wọn.
Really? Okay.
Oh, thank you. Thank you.
Tó yìí.
Thank you. Ó ṣe gan-an dẹ̀.
Thank you.
Ó ṣe ẹ́ ẹ́. Ah, ó ṣe gan. Thank you. Ọpẹ́lọpẹ́ yín o. What is your name?
Grace lorúkọ mi, sir.
Grace. Olúwaṣọ. Ṣọlọ́pàá lẹ́yìn náà.
Ọlọ́pàá ni mí.
Gbogbo yín ọlọ́pàá ẹ̀kan smart ṣá.
Ẹ ṣé gan, ẹ ṣé
Ẹ fẹ́ jẹ́ kọ́lọ́pàá máa wo yàn ṣe.
You're welcome.
Nẹ́ẹ̀tì lòun kílẹ̀ yín.
Grace lorúkọ mi.
Grace lorúkọ yín.
Grace lorúkọ mi.
Ọgbọ́n tó ń jẹ́ net bẹ́ẹ̀ àjẹ́ fi. Ok, ẹ ṣé gan.
All right, ẹ take care.
Ó dàbọ̀.
All right, bye bye.
Ọmọ yẹn ni ọmọ òun ni ó dára bí èmi, ṣùgbọ́n wọn ló jẹ́.
Hey!
Yìí máa fine gẹ̀. Èmi ti rò pé bírú aṣọ yìí ń sìn alẹ́ lèèyàn lè wọ̀. Bóyá kó invite ẹ lọ fún dinner báwọn àwọn ojú sọ̀rọ̀ pé àwọn ọkùnrin máa appreciate wọn dáadáa jà wá yìí lọ. Àbí nǹkan tí mi rò nìyẹn o. Ẹ wulẹ̀. Net, má gbé mi mọ́ra o. Size wo ló ń wọ̀? O ní láti dá mi lóhùn. Mo mọ̀ wípé 40 ló ń wọ̀. Bàtà tí méjì tí mo dẹ̀ ti mú sókè ń sìn 40 ni. And I'm very sure wípé àwọn tó kù náà 40 ni gbogbo wọn. Ẹ báwo ni máa ẹ ṣe mọ size net?
Kí ni?
Kí ni? Má parọ́ fún mi.
Owó èmi ò mọ̀, mi mọ̀ báwo ló ṣe ṣe mọ̀ náà. Mi mọ̀. Bóyá a sọ̀rọ̀ débi ẹ àbí bí I don't know. Honestly, I don't know. Mi mọ̀, mi mọ̀.
Nẹ́ẹ̀tì.
What?
Ìjọ jẹ́ kí n bẹ̀ sọ tọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ ìyá pàtó rẹ̀ ti báyìí. Ṣó ti rí tọkùnrin bá ní ẹ tó ní ẹ sọ́tún, tó ní ẹ sósì, tó like ẹ. Ṣorí bẹ́ẹ̀ gangan ní kó fún wọn látẹ̀ńṣọ̀n lọ. Ṣorí tí attention bá ti yí gba kọ́nà báyìí tó ti rí ẹlòmíì tó better than you, wọ́n ready láti lọ nìyẹn o. Èmi ń sọ ti tèmi fún ẹ, Nẹ́ẹ̀tì.
Kó yà lọ sí anywhere tó bá fẹ́ lọ. Kó yà síbi tó bá fẹ́ lọ. Kó yà ó lọ.
Net, má jẹ́ kó lọ síbi tó bá fẹ́ lọ. Ṣorí, jẹ́ kí n sọ kankan fún ẹ. Ọkàn mi ń sọ fún mi wípé ọmọkùnrin yìí èèyàn gidi ni. Bẹ́ẹ̀ ni, àti wípé èmi ready láti dúró tì ẹ́. Anything tó bá máa ṣẹlẹ̀, tó bá máa ti dí ẹ̀yọ́, mo máa dúró tì ẹ́. Àti wípé Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan burúkú kó ṣẹlẹ̀ sí ẹ. That's my prayer.
Grace, you don't understand.
I do.
You don't. Kò yẹ Ọlọ́run.
Net. Já wọn lọ́tùn, mú wọn lósì. Ó torí aláṣejù bá bẹ́ẹ̀. Mo ti ń pọ̀ nìyẹn.
Ẹ́ fọ fún ta ni?
Ẹni táwọn yìí náà.
Èmi fọ. Ṣé kí ni gbogbo pàtí tó kólẹ̀? Àjọ o.
Pàǹtí láwọn.
Ó ní òun máa ní interest sí gbogbo. Ó lè wá kó o.
Mo lè pé kókó wá kó wá kó ń gbà yín.
Ó wá gbogbo tí bá ṣe pé gbogbo àwọn kìíní ìgbìmọ̀ tó ẹgbẹ́ kò ní sáìsì máa ní kó máa kó lọ.
Ṣé tí wọ́n á ń bínú ni?
Sori, left to me, tí wọ́á pé gbogbo nǹkan tó kó sílẹ̀ tí wọ́á pé size ẹni, máa ní kókó máa kó lọ kí wọ́n lọ máa wọ̀ ní tiẹ̀ kí ló kàn mí.
Ó ní ìdí láti size mo náà èèyàn tí mo lè fún lè ṣé kí n máa kókó lọ? Máa kó wọn.
Kó máa kó lọ.
Àwọn aṣọ rẹ̀.
Ìwọ lè wọlé báyìí.
Àní pé mo náwọn èèyàn tí máa fún.
Máa kó.
Akọ yìí náà ni. Kí ló dé? Àwọn obìnrin wàhálà wa pọ̀ díẹ̀ o.
Farabalẹ̀ fara àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayò ní.
Bàbá, ẹ má gbà fún o, ẹ má gbà fún o.
Ọmọ nílé yìí.
Àwa tẹ̀lé amúwá bí.
Ó wà kó síbi ayò kó sínú ayò.
Àwa la mú wá.
Gbé yẹn, gbé yẹn.
Wọ́n ní farabalẹ̀, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bàbá, ẹ̀ ń sùn orin náà lẹ́sùn tó fi lé yín kúrò níbi iṣẹ́.
Kò dá fún ẹ.
Ẹ tayọ jàre.
Báwo ṣe sọ? Báwo ṣe sọ? Èmi ló ní ọmọ sùn.
Mo fún yín lẹ́yìn, mo fún yín lẹ́yìn.
Fún.
Bàbá, ẹ padà tẹ́ o, ẹ tẹ́ o.
Sọ́ni kí wọ́n máa fi èkó ara pé mi. Sọ èmi ló ní
Bàbá,
Orí ti nà kánú.
Bàbá abẹ́ẹ̀kẹ́ ló ń yá ayò lẹ́ ń lò yìí. Ẹ ráyè tàlẹ̀ ẹ yẹ gbọ́dọ̀ ẹ wòlò.
Ẹ súnmọ́ mi,
Ẹ jọ ẹ bẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù bàbá.
èmi lè fẹ́ gbọ́ ẹ sọ fún pé èmi sùn di ayò.
Bàbá, ẹ farabalẹ̀, tá a bá tún sọ fún yín pé ìyàwó yín ló ń bọ yín kọ́.
Yéé! Ṣé àtúgbọ́?
Ẹ kú, ẹ kú, ẹ kú, ẹ kú, ẹ kú, ẹ kú.
Ṣé àtúgbọ́ dandan wọ̀? Ṣé àtúgbọ́ dandan wọ̀? Ṣé àtúgbọ́ dandan wọ̀? Ṣé àtúgbọ́ dandan wọ̀?
Oko náà.
Ṣọgbọ́?
Bàbá, òkòrè lọ́wọ́ yìí.
Ẹ mọ dọ̀rọ̀ ní ẹ̀.
Ṣe bọ́ máa lóòrùn máa sọ́kò.
Ẹ̀tọ́ ọ̀rọ̀ mi kan.
Bàbá.
Bàbá, Everybody.
Ẹni sùúrù bàbá. Ẹni sùúrù. Ẹ bá tó oko. Tí bá ti padà bọ̀, èmi àtòkà máa jọbọ̀. Tí bá fi lẹ̀ ọ̀kọ́ ẹ̀ tà lé lọ ní.
Bàbá, ẹni sùúrù, ẹni sùúrù bàbá.
Ẹ̀yin wo ni? Ẹ̀yin wo ni? Ẹ̀yin lè ká lọ.
Bàbá, ẹni sùúrù, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ dákun bàbá, ẹ dákun.
Come in, come in, come in. Oh, how are you? Yo, Philates, Philates. Hey, ó mọ tó ṣẹlẹ̀, jókòó.
Ẹ jẹ́ kí n wá báyìí sá.
Ṣé bí mi mo ní kó jókòó? Fún relax, jókòó kájọ sọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò, ọ̀rọ̀ wa lè yẹra wa dáadáa.
Yes, sir.
You see, Múyìwá.
Ọ̀gá.
Mo ń fi concern lórí àwọn information kan láti headquarter tí mo gbà. So memo kan náà tó send sí mi nísinsìnyí. Wọ́n gbé assignment kan fún mi. Ó dẹ̀ ti tú ẹ̀ mẹ́rin lẹ́ni tí ọ̀gá ti pè mí lórí ẹ̀. And láti wá solution sí. Mo mọ̀ pé a lot of assignment pọ̀ lọ́wọ́ yín, but eléyìí wà very very urgent and we have to know what you can do about it. But mo compulsory ẹ pé we have to get rid of the issue láìpẹ́ láì jìnnà. Mo dẹ̀ rò pé ìwọ náà ni ẹni tí mo lè pè pé ọ̀nà wo la lè láti gbé gbà tó fi máa yá ní kíákíá. You see, ṣé bó mọ Ajérọ̀mí dáadáa?
Yes, sir.
Yeah, Ajérọ̀mí. Wọ́n ní àwọn notorious boys kan wọ́n ti wọlé síbẹ̀ nísìn. Wọ́n ní àwọn boys tí à ń sọ yìí, níbi tí àwọn èèyàn competition láti àdúgbò yẹn sí ọ̀dọ̀ IG dé, wọ́n ní wọ́n so burú débi pé ọwọ́ wọn lórí machine báyìí kò ṣe kò sẹlẹ́gbẹ́ for now. There are a lot of atrocities mi ni wọ́n commit. Then IG ti gbọ́ nǹkan ọ̀rọ̀ yìí. Ọ̀gá pè mí lókè pé afẹ́ akọ̀ jurisdiction wa ni à láti wá ń ṣe sí ní kíákíá. Mo wá ń rò pé mo mọ̀ pé o mọ in and out Ajérọ̀mí yẹn dáadáa. Bóyá kí ẹ mọ bí ẹ ṣe máa get link àwọn èèyàn ní àdúgbò yẹn ká lọ bust àwọn boys yẹn mọ́lé, so ká lè tètè hand over àwọn sí head office.
Ẹ ọ̀gá, Ajérọ̀mí tí ẹ̀ ń sọ yìí, ṣé wọ́n tún ti bẹ̀rẹ̀ ní àbí? Because ní nǹkan bíi 2 or 3 years ago, àti eradicate gbogbo àwọn ọmọ burúkú tó wà ládùúgbò yẹn tó ń terrorize àdúgbò yẹn. Mi ò kí ló tún ṣẹlẹ̀.
You see, ó kàn wíbẹ̀ 2, 3 years ago, ó ò lè sọ báwọn eléyìí ṣe spring up àmọ́ ẹ jẹ́ ká mọ bá a ṣe tètè máa bust wọn kó tó di pé IG bínú lórí ọ̀rọ̀ náà.
Ah, but, sir, mo ro kinní kan, sir. Instead yẹn, ṣe ni kẹ́ jẹ́ kí a brainwash wọn, sir.
Brainwash?
Bẹ́ẹ̀ ni, sir.
Brainwash? Ẹ mú ìwà bóyá kò analyse ẹ fún mi dáadáa kó lè yé mi better. How do we do that?
Ẹ ṣe, sir. Ṣe rí ìyẹn, obìnrin ni a máa fi set wọn up. Obìnrin ló máa ṣe gbogbo iṣẹ́ yẹn, sir. Ṣó ti yín ṣe mọ̀ pé àwọn guys tá à ń sọ yìí, irú wọn máa ń like obìnrin gan.
Yes.
So nígbà tí yẹn bá máa fi ṣe tán pẹ̀lú wọn, easily la máa mú wọn, sir.
You are right, you are right. But mi wá ọ̀rọ̀ àwọn ọmọbìnrin wa ẹ máa ń bà mí lẹ́rù. Obìnrin wo la máa gbéṣẹ́ fún tó bá tún rí owó from another source? Ẹnu ẹ̀ máa jò, ẹnu ẹ̀ máa jò. Àwọn ọmọ yẹn máa gbéṣẹ́ fún wọn, mo bẹ̀rù wọn jàre.
Ọ̀gá, ẹ má misquote mi, sir. Mi ì sọ rárá ta nínú ọ̀dọ̀ wa kọ̀ọ̀kan nínú àwọn officers wa ni.
Omi ìpinnu àwọn team yẹn?
Bẹ́ẹ̀ ni, sir.
Àwọn ladies tó wà pẹ̀lú ẹ̀ yẹn?
Ẹ jẹ́ ká lò kan nínú wọn.
Yeah, it's good.
Mo suggest bóyá maybe bí Grace, a lè lo bí Grace, or Net, ẹni kan náà méjèèjì, sir.
Grace, Grace Net?
Yes, sir.
Grace Net. You know what, Muyiwa, nbi tí ọ̀rọ̀ dé dúró yìí, I know you can do it better. Mo hand over everything fún ẹ bẹ́ẹ̀, mi ìfẹ́ kó pẹ́ rárá. Ẹnikẹ́ni tó bá rí pé o lè lò nù wọn ní kíákíá, tíṣà yẹn dẹ̀ fi máa fi jẹ́ ṣíṣe, màá really appreciate ẹ púpọ̀ jù.
Ìwà ìbàjẹ́ bọ́lẹ̀ dópin aburú níṣẹ́ iṣẹ́ o, ọ̀run ẹ̀dá ò lẹ̀ bá lé. Ọmọyẹlé o, Ọlọ́run ló mẹ́ni tí ó là o. Ọkọ ọba òun àgbà ọba kò ní ṣàọlẹ̀.
What?
None of them ti bá.
O bá anybody mbẹ?
Nobody.
God. Ẹ jọ, ta ni nínú yín tí ó ti ya selfie tó send ẹ̀ sórí Instagram ká tó máa bọ̀ nbí?
Ọ̀gá, mi ò ya picture kankan, sir.
Not you, not you, not you. Grace, Grace.
Yes, sir.
How many likes ló ti ní lórí picture tó send sí Instagram ká tó máa bọ̀ nbí yẹn?
Ọ̀gá Alex, báwo? Nígbà tí mo bí tá à ń bọ̀, mo ò lè post sórí social media.
O máa ń post dáadáa.
Mi ò post anything, sir.
Oh God.
I no post o.
Báwo náà ṣe wá mọ̀ wípé à ń bọ̀ nbí?
Ọ̀gá, ẹ má jà waste time rárá. Ẹ jẹ́ ó padà lọ síbẹ̀ ni.
No, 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 no. Ah, kò lè padà bẹ́ẹ̀ yẹn. Kó tún padà sínsìnsìn. Ṣé wo mọ ẹni tá a mọ ẹni tí yóò lè ti máa wò bọ̀ bó ṣe ń bọ̀ yẹn? Tó yẹ pé àwọn boys yẹn hang káàkiri káàkiri, so wọ́n á ti máa fojú bá bọ̀, wọ́n á ti mọ pé òkè ọ̀dọ̀ wa ló wà. Ìyẹn ló dangerous jù.
Bó ṣe wà yẹn gan-an, Ti dáràn because mo ti set phone síbẹ̀ fún recordings. So anything tí wọ́n bá ṣe tán, ìmílẹ̀ tó bá ṣe step in síbẹ̀ yẹn ni mo máa mọ̀.
I trust you, Ned. Ṣebí wọ ni.
Pé kọ́ yẹn ń tẹ̀ ń disturb mi gbégbégbé, mò ń ro kan tá a lè ṣe ń sìn járe.
Kí ló sọ? Pick call ẹ̀ now.
Ìfẹ́ bá sọ jáde nínú ọmọ sọ̀rọ̀ ọmọ sọ nonsense ni mi ò torí ẹ̀ ló ṣe fẹ́.
Ó ní kó wá.
Pick call yìí.
Sir. Oh. Ọ̀gá.
Hello. I'm fine. Yes, thank you. I'm fine. Where? Your office. Today? No, you know, possible. Mo busy. Kò possible say I am busy. Okay, I'll call you back. I'll get back to you. I'll get back to you. Ah, can you imagine?
Kí ló sọ?
Kí mi máa bọ̀ lọ́fíìsì òun.
Jẹ́ ká lọ náà.
Ká lọ síbo?
A ní ká lọ sọ́fíìsì ẹ̀.
Oh, wo what dé ti ènìyàn.
Sir, ẹ jọ̀ọ́, ṣé wọ́n kọ́ máa padà wá ní ìrọ̀lẹ́? Ẹ ṣe fún wa láyè díẹ̀ ká kàn sáré lọ síbi kan ká padà wá. Nǹkan tí mi rò ní.
Guys, let's go.
Yes, sir.
Okay, sir.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Next.
You look at the big surprise. Look at you.
I don't even know what to say. I'm short of words. Thank you.
Yes, thank you so much for even coming here. Yes, because you are so special to me. And I really appreciate ẹ gan pé mo pè ẹ́, ó wá síbí. So gbogbo eléyìí all for you because èèyàn tí ó ṣe pàtàkì ní life mi ni ẹ. So forever, màá dẹ̀ máa appreciate ẹ sí. So bá mi manage ẹ.
Can I proceed?
Go, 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 go.
Thank you very much, sir. Sí ẹni tó special sí ọ́fíìsì yìí àti sí ọ̀gá tiwa, èèyàn ńlá, ẹni iyì, ẹni ẹ̀yẹ tó tún wá sọ pé àwọn ní èèyàn alálùbáríkà táwọn fẹ́ celebrate. Right now we'll be cutting the cake.
Okay.
And I'm gonna spell net as we'll be cutting the cake. So, Ma, please, can you step forward?
Okay.
So, we'll be spelling net right now.
Okay.
One, two, go.
Yes, sir. I'm sure of this, sir.
Look, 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 mú ìwà. O ti ń jẹ́ kí ẹ̀rù máa bà èmi gangan pẹ̀lú tó ń sọ yìí. Agbéṣẹ́ fún yín kò tí ì tójọ́ mélòó kan. O ti ń sọ pẹ́rù bẹ́ẹ̀ ẹ̀rù bẹ́ẹ̀, kí ló ń bẹ̀ lẹ́rù gangan náà? What is happening?
Ẹ ṣe sá, nítorí pé ẹ̀rù yẹn ti ń ba èmi fún ara mi, òun náà jẹ́ kí n wá sá. Ṣẹ́rí ní man kan ní nǹkan bíi 2 years ago, man yẹn ó wà ní àdúgbò kan tí wàhálà kan ṣẹlẹ̀ tó serious gan, tó ń la ẹ̀mí àwọn èèyàn lọ lóríṣiríṣi, tí wọ́n dẹ̀ pè wá, tí case yẹn dẹ̀ wà níwájú wa sà, à ń treat case yẹn lọ́wọ́. Ẹni tí àwa rí ta fura sí gẹ́gẹ́ bí ọ̀daràn yẹn gangan gbà yẹn sà, later ó di pé ọ̀rọ̀ yẹn die down. Ẹ sà, ẹni tí mò ń sọ yìí gangan gangan gangan, òun ní net fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí ẹ̀ la ò ṣe ráyè lọ parí operation yẹn lánàá sà.
Ok, dúdú náà, tí mo bá gbọ́ ẹyẹ dáadáa.
Yes, sir.
Ẹ wọ́n lẹ́nìkan ṣe surprise birthday fún net lánàá. Àbí òun ni wọ́n gbé sí orí social media ní alẹ́ àná táwọn ọmọ mi ń fi wọ́n mi lé?
Ẹ ti rí lórí Instagram.
Yeah, mo kàn délé làwọn ọmọ mi ń fi wọ̀n mi, mo wá rí i pé net ló ń ṣe birthday, surprise birthday fún.
Ah, ẹ Grace, ọ̀gá ní àwọn ti rí gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá lórí Instagram.
Well done.
Thank you.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé sir.
Ọ̀gá, ṣe tí nǹkan tí mo sọ. Ẹni tí mo sọ gbọ́ngàn nìyẹn. Òun ló ṣe surprise birthday fún net lánàá sá.
Oh my God. Oh my God.
Òun nìyẹn o.
Oh my God. Ṣó dáa kó jẹ́ pé nínú set ní láti máa rẹ́ tó máa gbàgbọ́dẹ̀ fún ọlọ́pàá lórí àwọn sọ ó tún ó mì pé tí n bá gbé ó ń date suspect.
Nítorí la ṣe gbọ́dọ̀ act fast lórí ọ̀rọ̀ net fúnra rẹ̀ sá.
Oh my God. Oh, where is she? Òun dàbá yìí sí.
Ọ̀gá sir. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ sir?
Yes, you are free.
Ẹ ṣeun gan, thank you sir. Sir, ẹ jẹ́ ká gbé ti ìjọba sẹ́gbẹ̀ẹ́ kan, ká dẹ̀ gbé tọlọ́pàá sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tó bá parọ́ níbi tàwa yìí kò ní dáa fún un.
Wọ́n shut up. Níwájú mi ló ti ń ṣe pé ọmọ tó wọ̀ ṣá.
Ọ̀gá, ẹ má bínú sir. Torí ẹ̀ mo ṣe béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan wípé ṣé mo lè sọ̀rọ̀, ẹ dẹ̀ fún mi ní go ahead. Ẹni tó bá parọ́ níbi tàwa yìí sir, ní kò ní ṣoríire.
It's okay. It's okay. It's okay. It's okay. Kí ló fẹ́ sọ gbogbo?
Ẹ ní kí ọ̀gá kó fojú wọn kó fi búra sí pé àwọn ò toast net rí.
Kí ló ń sọ, kí ló sọ? Ṣé ọ̀rọ̀ wípé mò ń toast èèyàn àbí mi toast èèyàn lásán yìí? À ń sọ̀rọ̀ wípé èèyàn ń gba àbọ̀dé fún iléeṣẹ́ ọlọ́pàá, ìwọ sọ pé wọ́n toast ara wọn. Jọ, kí ló wà ní pé èèyàn kan, èèyàn méjì ń toast ara wọn? Kí ló wà nù ẹ̀? Ṣé ìgbà tí David toast wọ, ṣé mi ibi ìjọba ìbínú ta ló bẹ rànjú mọ́ yẹn? Àbí ìgbà tí ẹ o máa gbà fún ẹni tó máa gbà fún, ṣé gbogbo ẹni tí máa ń sọ̀rọ̀ nínú bọ́tò ọlọ́pàá, ṣé ta ló bí alẹ́ jìgìlè rẹ jọ?
It's okay. It's okay. Muyiwa, it's okay.
Yes sir.
It's okay.
Yes sir.
It's okay. Grace, thank you.
Yes sir.
Ẹ Muyiwa, sọ sí ọ̀rọ̀ tí Grace sọ yẹn, dáhùn sí pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Sir, ṣe tí ẹ kọ́kọ́ dípọ̀ ọ̀rọ̀ èèyàn tó sì àbí èèyàn tó sì, mi ò rí yẹn bíi bàbàrà sà. Ṣẹ́yìn náà fúnra yín kọ́kọ́ mọ̀ pé case tí à ń fà lọ́wọ́lọ́wọ́ ó lè ju gbogbo ọ̀rọ̀ pé wọ́n tó sàbọ̀ tó sì lọ. Lóòótọ́ sà, mo tó sí net, mo tó sí ẹ̀rí sà. Ìgbà tí mo dẹ̀ bá sọ̀rọ̀ máa ó lóun ò ṣe, òun ò lè fẹ́ ọlọ́pàá ẹgbẹ́ òun kìnnì kan kankan, but nǹkan tí mo rí gangan ni pé bóyá mo kúrú jù níwájú ẹni òun náà tó dẹ̀ ń ṣàkọ́nà, kì í ṣe póga tó ti yín sà. But èmi ò tẹ̀ wá rí yẹn rò rárá rárá. A ní ọ̀rọ̀ iṣẹ́ wa gangan, iṣẹ́ wa ló jẹ mí lógún sà. Mo pledge nígbà tí máa gba iṣẹ́ yìí ni sà wípé mo máa ṣe gbogbo strength mi ni mo máa lò. Ah!
Ọ̀gá sir, ẹ sà, irọ́ náà pa o. Ọ̀gá, tí wọ́n bá toast èèyàn títí tó lóun ò ṣe, tó wàá rí èèyàn tó fẹ́ fẹ́, ẹ jẹ́ wọ́n ń gba kọ́nà, ẹ ń lọ ọgbọ́n àyà àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ fẹ́ fi ṣẹ́ lẹ́ni, ẹ fẹ́ fi ṣẹ́ ní jàǹbá, ṣé yẹn dáa? Ẹ̀yin náà gbọ́ ọ̀pọ̀ tẹ̀sán, ẹni pé ẹ suspect èèyàn lọ́jọ́ tó ti pẹ́. Can you imagine?
Kí ló ń sọ, kí ló ń sọ?
Ẹ ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ ní 2 years ago, ẹ lè suspect ẹni yẹn ń sìn, ṣé yẹn náà sọ ni?
Oh, it's okay, it's okay, it's okay. You know what? You can go for now. Máa pè ẹ́ tó bá yá.
All right sir, no problem sir. But suspect ni bọ̀bọ̀ yẹn tẹ́lẹ̀ sir.
It's okay.
Yes sir.
Muyiwa, go.
Yes sir.
Grace,
Yes.
orí àrídájú gbogbo tó ń sọ onúdì.
Yes, sir.
So kíkà sọ pé títorí ìyẹn ni ó ṣe ń sọ ohun tí ó ń sọ nípa net, àbí?
Ọ̀gá, tẹ bá fẹ́ mọ̀ wípé irọ́ kọ́ ni mò ń pa, màá ní kí net kó send àwọn messages tọ́jọ́ exchange, màá ní kó send ẹ̀ sí mi, èmi á forward ẹ̀ sẹ́yìn.
You can go.
Yes.
Yàrá ṣe.
Ọmọ yẹn ni ọmọ òun ni.
Ṣé Muyiwa gangan kọ́ ló fẹ́ gbà bọ́dí?
Ó dára bí èmi, ṣùgbọ́n àwọn ló jẹ́
Oh, sorry babe.
àwọn ọmọ yẹlé òróǹro nú ẹran ni.
Má bínú pé mo kàn dá ìjókòó sí ibí. Are you alright?
I'm fine. It's okay.
Kí ló dé tí o entertain ara ẹ láti ẹ̀kan tó kàn jókòó síbí? Ah, àbó ń retí ọ̀dà mi kó tó di pé o mú nǹkan kan ni. Okay, no problem, mo ti dé nsìn. Gbogbo nǹkan tó bá wù ẹ́ ń bí ló lè mú. Àbí kí n tiẹ̀ help ẹ pẹ̀lú ilé?
Oh, no, no, no.
No, máa like ẹ gan.
No, I'm fine. Honestly, mo wà okay.
Are you serious?
Yes, I'm fine.
Má bínú, question tí mo fẹ́ bí ẹ. Ó wà ó pè wá okay. Kí ló tó jókòó ń bí? Ibi tó lè jókòó sí wà bẹ́ẹ̀. Ìwọ ló wá jókòó síbí fúnra ẹ, ó dẹ̀ ló fine. Why? Kí ló ṣẹlẹ̀?
I'm okay. Okay, actually, I don't do alcohol.
You understand? You don't do alcohol, mu ò mọtí rárá àbí o kò fẹ́ mú lọ́dọ̀ mi bí?
Mi ò kí ń mú rárá rárá, 0% mi ò kí ń mú.
Are you serious? Ìyẹn strange díẹ̀ gan now. Gbogbo net. Net from net here, net there, net there, everywhere. Ah, that's good. Do you smoke at all?
Yes. Yeah, once in a while. Tó bá wà rant pé kí n smoke. Ṣé o mọ̀ torí iṣẹ́ tí mò ń ṣe ẹ̀ẹ̀kọ̀ọ̀kan èèyàn máa nìyẹn.
Okay, oh, ní particular time tẹ máa ní ìjẹ láti.
Of course.
Oh, that's good.
Yeah.
But for now, we'll smoke by tó kò warrant ẹ̀ sí.
No, no, no. No, not for leisure. No, no.
Okay, kí ni nǹkan tó wá ní báyìí?
Um, For now, just ordinary water will be fine.
Water, right?
Mm-hmm. Water.
O máa mu drink lẹ́ẹ̀kọ̀kan náà.
Yeah, lẹ́kọ̀ọ̀kan, but for now, water is fine.
Water is fine. Okay, I'll be right back. Yeah.
Okay, excuse me. Actually, event tí mo lọ yẹn, láti sọ̀rọ̀ yẹn, mo ṣe wàhálà bẹ́ẹ̀ gan-an.
Oh, sorry, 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 sorry.
Tó ti rẹ̀ mí, mo ní ìdásí freshen up. Tó bá pẹ́ mo lè débi kan kí n shower. Will be fine.
Ìfẹ́ ẹ̀tàn gbé inú ayé yìí o.
Mo fẹ́ wẹ̀.
Owó.
As in, my bedroom is right there.
Oh, okay. That's fine.
My bedroom.
Yeah, bathroom one way, right?
Yes, ma'am.
Oh, okay.
Ọmọ wọn ni. Ó dára bí egbin, ṣùgbọ́n wọn ló jẹ́.
Sorry. Hello. Oh, I'm sorry. My bedroom is right there.
Ọmọ yẹlé òróró nínú ẹran ni àwọn tó lóyìnbó ń pè ní net.
Má rí mi bíi pé bóyá ọ̀lẹ ni mí àbí bóyá mi ò strong tó. Mi ò tiẹ̀ mọ̀ tó ṣe mí. Mo ṣáà rí pé mo tètè sáré wọ bedroom lẹ́ẹ̀kan láti clean up and all those things. Bóyá torí bó ṣe appreciate mi mọ̀ lénìí olófà tí gbogbo body mi, gbogbo system mi kan down bẹ́ẹ̀ nítorí inú mi kan dùn ni. Lọ, inú mi kan dùn ni seriously. Mo ready láti fẹ́ ni. Inú mi dẹ̀ dùn kò ti understand mi. Torí anytime ó bá jẹ́ ọ̀la, ó bá jẹ́ next week, ó bá jẹ́ ọ̀túnla, ó ló tún need me. Ah, wàá gbà pé ọkùnrin là dáa, but léni, please, yọ̀ǹda mi jọ, jọ, jọ.
It's okay. It's okay. Ẹyọ kan tó ṣe yẹn náà ó pẹ́ lórí ẹ̀ náà, so.
Are you sure? Tap yẹn rán.
I love you.
Jẹ́ kí n sáré tó jẹ́.
Akínrìnòye, mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀, ọ̀nà àbáyọ ló ti rí yìí. Akínrìnòye, ó mọ̀ pọ́mọ tí ó bá gbọ́n á gbọ́n sínú ilé, èyí tí ó bá gọ̀ á gọ̀ sẹ́yìn ọgbà, àmọ́ inú ilé ní ìwọ gbọ́n sí.
Bàbá,
Ṣé o sáré bí mo ṣe ní o ṣe o ṣe bẹ́ẹ̀?
bó ṣe rí náà ni ó ní mo ti ń sọ fún yín látẹ̀kan bẹ́ẹ̀ náà ni.
Lọ sáà mú wa.
Kí la fẹ́ ṣe báyìí? Òní,
Dẹ́yìn dá mi.
òní, òní. Ẹ má fọwọ́ yí nǹkan.
Ẹ mo bá tiẹ̀ fọwọ́ yí, kò sí nǹkan kan. Ó rè é, ó sì dá ọ lójú.
Bẹ́ẹ̀ ni.
Wò ó, fọkàn rẹ balẹ̀. Torí bí n bá ju kinní sínú kò wáyé. Kọ́mọ́ ìtì ibẹ̀ náà yóò padà bẹ̀ náà láìláì ni o. Àmọ́ láì tí ibẹ̀ náà, ayé rẹ̀ ó dàrú níbi tó wà. Orí ọmọ fọ́, yóò mọ̀ tutù sódì, yóò gbóná òdì. So wá rí ètùtù tó yẹ kó o ṣe tó ọ̀ráyè wá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Èyí tá a fẹ́ ṣe yìí ó dàbí ilé ọba tó jó. Tó mọ̀ pé wà ló bùkún.
Bẹ́ẹ̀ ni.
Ó ríran wò lónìí, owó rẹ̀ ó padà sí bó ṣe yẹ.
Àṣẹ, àṣẹ, àmín, àṣẹ.
Ayé rẹ̀ ó padà sípò rẹ̀.
Èmi, àmín, àmín, àmín.
Ọjọ́ orí rẹ̀ ó tún gùn ju ti tẹ́lẹ̀ lọ.
Àmín, àmín, àmín.
Èmi mo wí bẹ́ẹ̀. Ó yá oníkòkò yìí, oníkòkò yìí, oníkòkò yìí o, oníkòkò yìí o, akíndo, akíndo, akíndo kíndo, ó yá. Ah! Ah! Èyí ti rí.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mọ́ ìwọ sámú mára. Èyí ti rí tí náà sọnù kínní. Ó lè fẹ́ jẹ́ lọ́wọ́ méjì. Akíndo, akíndo, akíndòkíndò. Mo rántí pé ńgbà táyé olúfẹ́ ò bàjẹ́ ńjọ́ kìíní àná, ìwọ ló táyé olúfẹ́ ṣe. Ó yá, ńgbà lọ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Èyí ti rí tó kúndùn pọ̀ mọ́ báyìí náà.
Mi understand. Kí ló ní?
Ṣé mo sọ fún ọ pé ẹ̀kan so ni kò ṣe ni?
Ẹ̀ẹ̀kan ṣo ni mo ṣe.
Ìwọ mo ní sẹ́kí ìlejò yányàn kọ́ọ̀nù múnú lẹ́ẹ̀kan.
Ẹ̀ẹ̀kan ni mo ṣe. Mo mọ ìṣòro tó dé bá mi, mo mọ nǹkan tí mò ń lé, mo mọ tó ń ṣẹlẹ̀ sí mi, ẹ̀ẹ̀kan ṣo ni mo ṣe.
Sẹ̀mú ọmọ tí mò ń wí nù.
Mi ilé ẹ̀mọ tí mò ń wé, àbẹ́mi náà mọ tí mò ń sọ.
Ọmọ tó ń sọ, ọmọ tó ń sọ, kí ló ń sọ yìí?
Ẹjọ́ tó rọrùn torí kí ni mo ṣe fẹ́ pẹ́ bẹ̀? Èmi tí mo mọ ìdààmú, mo mọ tó dùn mí rí kó tó di pé mo ṣe ẹ̀kan yẹn. Bẹ́ẹ̀ ni pé mo lọ bá Boko Haram jà ni mo ṣe ṣe ẹ̀kan tí mo ṣe. Kò fẹ́ fún mi láyè.
Boko Haram, Boko Haram, Boko Boko,
Bẹ́ẹ̀ ni, ó lé ó ló lágbára gan.
Boko Boko. Wo, mo fẹ́ kọ́ ọmọ kinní kan, agodo gidi ń bọ́ bí o.
Agodo gidi ìbẹ̀ ní kì í sì fi gbá kan bọ̀ kan nú. Tó bá sì sí tí mo sì wò tó lẹ́ẹ̀mejì ló ṣe tàbó ṣe jù bẹ́ẹ̀ lọ, nǹkan ó sọnù lára rẹ o.
Ẹ wo tí nǹkan mi bá wà bí tí mi ò mọ̀ tún mọ orúkọ ẹ̀, ẹ pé ohun tó bá fẹ́ sọnù kó sọnù.
Nǹkan ó sọnù lára rẹ o.
Ṣé mo fẹ́ parọ́ ni? Mo lẹ́ẹ̀kan ṣo ni mo ṣe.
Ntí ọba sọnù kó sọnù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́ ọmọ burúkú bàbá kejì ẹ lọ́mọ ń bọ̀.
Tó máa ń sún mi ni.
Agodo gidi, agodo gidi o, agodo gidi. Mo rántí pé ńgbà tí ojú ń pọ́n igun ní pọ́njọ́ kìíní àná, ìwọ ló ṣàgèdè fún igun tójú òfin pọ́n igun mọ́. Nígbà tí ojú ń pọ́n àkàlà, ìwọ ló ṣàgèdè fún tójú òfin pọ́n mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kó ní kéré yọ̀ kéré, kó nílẹ̀kùn sílẹ̀kùn, n tó ṣókùnkùn sí tẹjúmọ́ mi kò wò mí dáadáa. Ẹni ajá bá bá lọ sóde lajá tẹjúmọ́, ó yá, n tó ṣókùnkùn kakó mẹ́.
Mi ò rí nǹkan kan.
Ọ lè rí bẹ́ẹ̀ bá fẹ́ bá kan jẹ́lẹ̀ mọ́ wí bẹ́ẹ̀ mọ́ bọ̀ ní mọ́ bá rí lókèrè mọ́ bọ̀ ní. Ó yá, àwòfín ti karó bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, ó yá, ìwọ náà tẹjúmọ́ wo.
Hello? Sọ̀rọ̀ sókè, kí ló ṣẹlẹ̀? Kó wèrè kó lórí fóònù fún mi jọ. Wọ́n punish your father.
Aláì, kí ni ò lè work mọ́ o? Wọ́n ní gẹ̀yàn wà mọ́ ṣá.
Kí ni tí mo gbọ́ bí tó bá mi sọ? Kò ṣe lè work. Ẹ fáwọn wéè jáde fún mi jọ. Mo fẹ́ yẹ ìyá mi bá mo fẹ́ jẹ́jú ọmọ yẹn gan, ó tẹ̀ tí mi. Mo fẹ́ jẹ́jú ẹ̀. Mo fẹ́ jẹ́jú ẹ̀.
Alpha, ṣáà mọ ẹ tiwa.
Shit, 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 shit. Akin ló cross gbogbo wèrè yìí. A máa lọ bọ́ ọmọ yẹn lé ni.
Oh boy. Ah, ọmọ ló nà báyìí. See something.
Ẹ get me láwọn ọmọ yẹn. Mo ní ìbọn ní ìbá ní sí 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 sí. Kò lè work mọ́.
Wọ́n pè. You're very stupid. Àwa náà ń pè yín. Ẹ̀yin ọmọdé level tẹ́ bá ti wọlé báyìí, ẹ máa ń believe pé ti di big boys ni o. Ó wá dá wa lọ́nà sọ fún wa pé ń pè yín. Orí yín ti dàrú. Wá gbé wa.
Kínú.
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́.
Ayé rẹ ti bàjẹ́ tipẹ́ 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 ló ti bàjẹ́, ọ̀rọ̀ pákókò yìí ni ṣé bó náà kan ni.
Ìgbà tá a wà ní yunifásitì táwọn ọmọ kọ́kọ́ tá à ń ṣe rádaràda ní gbogbo eléyìí.
Ẹ òun náà ló sì ti bà ayé rẹ jẹ́ yìí. Àlọ́ ọ̀gbádùn ọlọ́ọ̀mọ̀
Ayé mi o, ayé mi o, ayé mi o.
ọ̀gbádùn rárá.
Bàbá, ẹ jọ̀ọ́, kí ni solution?
Àárín ibi tá a wà yìí, béèyàn bá parọ́, èmi ó mu. Wọ́n ká ní bí mo ṣe béèrè lọ́wọ́ agodo gidi, òun sùn, bágodo gidi bá sùn, àjílékejì ò ní sùn. Àbájọ ńgbà tó wọlé tí lágídígbò tó wù yín mú sí ọ, tó yín mú sí ọ, tó ní ògbó wèrè. Èmi ń wò ó pé kí ni yín mú sí ọ sí, àtó ti mọ̀ pé wèrè ni ọ. Èmi ò tètè mọ̀ pé o ti síwájú àwọn wèrè rí lọ́wọ́ ń wọnú bíbọ̀.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe? Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe? Gbogbo ohun tó bá wù yẹn sọ fún mi, gbogbo ohun tẹ́ bá fẹ́ fi mí ṣe. Ẹ má jẹ́ kí n kú báyìí, mi mọ̀ pé mo ti gorí ẹ̀ lẹ́ẹ̀mejì, ẹ jọ̀ọ́.
Ṣé ìráwọn èèyàn tá ń bá ṣe yìí, àfi kéèyàn mọ̀ fura, kọ́ mọ̀ fura. Wọ́ n tí mo fẹ́ sọ fún ọ rèé, sọmọ ìpè ẹni tó bá gbé górígó wọlé, òun náà ni ó gbé górígó jáde. Ọlọ́rẹ̀ wá ọmọbìnrin kan lọ́ọ́ gbé wá bí kó tó tó aago 3 ọ̀sán òní, ó gbé débi o. Bọ́ọ̀ bá gbé débi, ó léwu. Ọmọ ọjà bútábútá sórí apá rẹ, èyí mọ́jà lọ́tọ̀, ẹsẹ̀ rẹ òun ọjà lọ́tọ̀, yóò wá kú táǹkùrùkù, ó sì ní kú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ bàbá, báwo mo fẹ́ ṣe?
Ìnira wà pọ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àbẹ máa fún mi ní nǹkan tí mo lè fi mú wá síbí, ó lágbára, ọlọ́pàá ni mò ń sọ̀rọ̀ pa yìí.
Ọlágbára. Àbẹ̀ olóògbé àtùpà yìí kọ́ lọ fi mú wá tí ó sì gbọ́dọ̀ kú.
Ó máa kú.
Ọmọ pé yóò kú, yóò kú lọ́wọ́ rẹ̀.
Ah,
Ọgbọ́n tó lò tó fi ṣe jàgínní yóò dòun iná ni kò lọ rèé fi mú wá.
ah,
Ṣe bọ́ nǹkan kí mọ́ tó nǹkan kí mọ́ ńgbà náà, tó ọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ fẹ́ ọ̀fẹ́ lọ́rọ̀ pọ̀ rí ńgbà náà lọ́rẹ̀ fọgbọ́n mú wá bí bọ́ọ̀bá mú débi ọ léwu o.
ah, Ó dà, mò ń bọ̀, máa gbìyànjú agbára mi. Ó dà, ó lè, ó dà, kò lè, kò lè, kò lè, máa gbìyànjú, kò lè, máa gbìyànjú, máa
Ọmọ yẹlé o, Ọlọ́run ló mẹ́ni
Ìwọ sí ẹ̀ mọ́ gbìyànjú.
gbìyànjú, máa gbìyànjú.
tí ó là o. Ọkọ ọba òun àdá ọba kò ní ṣá ọ̀tẹ̀.
Nígbà tí wọ́n bá torí ọlọ́fun gẹ̀dẹ̀gbẹ̀ tí wọ́n lọ rè é domi nù, àwọn ọmọ pàwọn pàápàá wọn ó sọ̀wọ́n omi.
Lẹ́sẹ̀lẹ́sẹ̀ ọmọ yẹlé,
Ó sì fẹ́ bá jẹ́ iṣẹ́ ìjẹmọ́ lọ́wọ́.
ọmọ òní.
Olóhùn ò ṣe jẹ̀ kan lọ, àtọ́tínú múnú bí ẹ̀mejì.
Ó dára bí egbin ṣùgbọ́n wọn ló jẹ́.
Olòṣì olóhùn ọmọ gbà. Bí wọ́n bá ń jó gàgìní tí wọ́n ń káàkiri, àwọn kì í mọ̀ ń gbà náà. Wọ́n bá dogun tán, wọ́n máa wá sáré láàrin. Èèyàn ò ní sùn, yóò máa lọ, yóò máa bọ̀.
Ọmọyẹlé òróró nínú ẹran ni.
Àgòdò gidi lọ sọ̀rọ̀ yìí.
Àwọn tó lóyìnbó pè ní net.
Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? A ní kí ló ṣe é gangan?
Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀.
A ní kí ló ṣe é náà? Just hold on, hold on.
Ó darí ohun gbogbo ṣùgbọ́n ká rọra.
Ní sùúrù, kí lè bá ẹ lọ. Ó bá tó fi pápá iná. Kí ni ó gbélé yìí?
Calm down, calm down.
Ẹ̀rọ lílọ ṣàrú
Kí ló ṣẹlẹ̀?
Mo lè sì jẹ́ pé ooo bí kọlẹ̀.
tàbí tó máa jẹ́ o.
Yẹlé,
Ìfẹ́ ẹ̀tàn gbé inú ayé yìí o.
Yẹlé, kí ló ṣe Yẹlé?
Mo ti bí látàrọ kò ní kò sọ̀rọ̀, kò dá mi lóhùn.
Ẹ jẹ́ ká máa lọ sí hospital. Ẹ jẹ́ ká máa lọ sí hospital.
Kí lè bá ẹ lọ?
Ẹ jẹ́ ká máa lọ sí hospital.
Yẹlé.
Ẹ jẹ́ ká máa lọ.
Bó ti dára tó náà ni ó ká ṣọ́ra fún. Ọmọ yẹlé, ọmọ òní, ó dára bí egbin ṣùgbọ́n wọn ló jẹ́. Àwọn ọmọyẹlé òróró nínú ẹran ni àwọn tó lóyìnbó ń pè ní net.
Ọmọyẹlé, Ọmọyẹlé. Ìgbà mi.
Ọkú ẹ ẹ sà o, ta lẹ béèrè?
Lady ọlọ́pàá tí ó wà ń bí ni mò ń béèrè. Mo dẹ̀ ti ń pe nọ́mbà ẹ̀ tí ò tiẹ̀ lọ rárá rárá. Mo tún máa díẹ̀ náà sí, wọ́n ti padlock géètì pa.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa padlock ẹ̀ torí ó dàbí pé nǹkan kan ṣe wọn, torí mo rí wọn nígbà tó ń gbé wọn dìgbàdìgbà lọ́nà báyìí.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n gbé lọ dìgbàdìgbà?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe? Ibo náà gbé lọ?
I don't know, but ó dàbí nearest hospital bẹ́ẹ̀ náà ni.
Kí ló wá lè ṣẹlẹ̀? Ẹjọ́, ibo ni hospital yẹn wà?
Ní junction yìí báyìí sìn, tẹ́ bá ti ń lọ, ẹ kàn máa yà sí side ọ̀nà left báyìí.
Máa yà sí side ọ̀nà left ibo.
Hello, nearest hospital. Ó jẹ́ lé yín àbójẹ́ lé wa tó ń béèrè tó ń ju junction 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 lè kí ni tiẹ̀ ń bẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, brother, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ. Mo wá èèyàn wá síbí yìí. Abẹ́rí mi bí èèyàn rà dáadáa ni. Ẹni tí mo wá wá síbí, wọ́n ló sick, wọ́n ti gbé lọ sí hospital. Èèyàn dẹ̀ fẹ́ help mi láti júwe ibẹ̀. Ẹ dẹ̀ tún gbé ẹ tún disturb ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni tá a bá nínà la máa ṣèrànwọ́ fún? Ẹ jọ̀ọ́, ẹ bá mi júwe ibẹ̀ jàre, ẹ júwe hospital ẹ̀.
Hospital, at least ó yẹ kéèyàn lè ràn wọ́n lọ́wọ́, ẹni téèyàn bá nípa lèèyàn ràn lọ́wọ́.
Exactly.
Ẹ sà, ṣe rí hospital yẹn, tẹ́ bá ti lọ sí ọ̀nà lọ́nà.
Hello. Iléyá, bàbá fẹ́ máa lọ lọ́nà, wàá lọ máa sọ́nlé.
Brother, brother, hello. Ṣé wàhálà òde báyìí torí Ọlọ́run? Ṣé wàhálà òde báyìí torí Ọlọ́run? Má jẹ́ rákúbà. Ayé mi máa ti bàjẹ́. Aago 3 màá ná pé torí Ọlọ́run. Aago 3, aago 3, ibo ni mo fẹ́ wà gbà báyìí? Ṣé bọ́ ní kíní yóò ṣiṣẹ́? Ṣé bọ́ sọ pé kò ṣiṣẹ́? Irú eléyìí ṣe wá ṣẹlẹ̀. Kí ló lè ṣe? Ọlọ́run má jẹ́ kó rí mi burúkú, Ọlọ́run má jẹ́ sórí burúkú.
Mo wà lọ́sùn báyìí báyìí báyìí, máa gbọ́ mi o, máa gbọ́ mi o. Mo wà lọ́sítù tí wọ́n ti kó òbí tó máa fi treat mi tán, mo padà bọ̀ wá sílé, a máa pọ̀ sí ìgbà yẹn. Ẹ̀ tó lóyún kankan. Mo rò pé jágbére, mo rò pé jágbére, kí n ní sùúrù, mo rò pé sick, kí n ní sùúrù àbí àlọ́ ń gbọ́ orin dìn. Ẹ má wọrí èmi, kí n máa ṣe owó ṣe pósítà, kí n máa kọ́ silent èmi. Ah, kí ló kọ́? Kí ló kọ́?
Brother, brother, ẹ ṣe sùúrù, ẹnì kọ́kọ́ lè wà lọ́sípítù yìí náà. Ẹ rà pariwo, ẹ ṣe sùúrù, ṣe ti gbọ́.
Kí ni wí? Kí ni ta ló bá wí?
Sorry.
Kí ló wí?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, nurse, how are you?
Hello.
Are you okay? Yes, thank you. Ẹ jọ̀ọ́, mo ń béèrè ọkọ ni.
Ah, Mr. Akin.
Níkẹ́.
Ẹ káàsán.
How are you?
I'm fine.
Báwo ni?
I'm fine.
Àbúrò ni dókítà mi?
Ah, yes, sir.
Ah, good.
Ṣé kò sí?
Ó wà, wàhálà ńlá wà kan gidi.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ wá wo èèyàn kan bíi ni. Tó ti yẹn sìn, ọlọ́pàá ni, obìnrin ni.
Okay.
Wọ́n náà gbé wá síbi ilé ojú bí 7 or 8 minutes drive lọ sí ibi.
Obìnrin.
Tó ti yẹn sìn, wọ́n ní the nearest hospital tó wà sí ilé ẹ̀ lọ gbé wá. Àbọ̀ hospital mẹ́wàá tá a máa rí ká tó dé.
Àná náà ta sọ.
Ibi náà ni.
Bẹ́ẹ̀ni, mo ń bọ̀, mo ń bọ̀.
Jọ̀wọ́ ni mo fẹ́ wá rí.
Lọ́sítù. Ṣé ní police officer female wà tọ́jú wá síbi?
No, kò sí patient kankan tó jẹ́ police officer tó wà níbí.
Mr. Akin. Wọ́n gbé kò sẹ́ ní female police officer tọ́jú wá síbi.
Mo ń gbọ́ bó ṣe ń sọ yẹn lọ́wọ́ jà mí lẹ́nu ìjọ hospital mi wà ní.
Ṣé kò sí nǹkan?
Wàhálà wà, wàhálà wà Níkẹ́, wàhálà wà, wàhálà wà.
Òṣogbo dẹ̀ mo ti rí lásán. Ọmọ ńkọ́, ìyàwó ńkọ́?
Òṣogbo, Òṣogbo, ọmọ Òṣogbo, ọmọ Òṣogbo ní, ọmọ Òṣogbo ní, ọmọ Òṣogbo ní, lágbolé, lágbolé, lágbo, lágbo, mo kọ́lẹ̀ sọ́fíìsì, mo kọ́lẹ̀ sọ́fíìsì, mo kọ́ Níkẹ́, Níkẹ́, máa wọ̀, it's okay, it's okay, máa padà, máa tún padà wá yọjú sí ẹ̀ṣọ́ tí ẹ̀ sìn, máa padà wá yọjú sí ẹ̀.
Ṣùgbọ́n ṣé kò sí?
Sà, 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 ẹ jọ ẹ jọ sà.
Wọ́n ti kí ló ṣe, kí ló ń.
Àní ẹgbẹ́ mi dáná, ẹgbẹ́ mi dáná.
Ẹ máa lọ. Okay. Relax méjì ṣe bẹ́ẹ̀ lè mọ̀ nǹkan tó ń ṣe yára ṣá.
Kí ló ṣe mí?
Ẹ gbọ́dọ̀ lọ relax, wọ́n máa dá yín lóhùn ẹjọ́. I have some people to attend to.
Kí ló ń ṣe, kí ló ń ṣe, kí ló ń ṣe wọ́n báyìí lọ́sẹ̀?
Ẹ̀rọ pariwo ṣe ti gbọ́, ẹ̀rọ pariwo tí kì í ṣe sùúrù lẹ́kọ̀ọ́. Kí ló ń ṣe? Ó fi bá nílé ìyàwó òkú báyìí lọ. Ìyàwó mi ó gbogbo nǹkan tó fi ní jù ẹ lọ, ó tóbi jù ẹ lọ. Kí ló ń ṣe? Kí ló ń jẹ lójú?
Pẹ̀lú bí mo ṣe ń wo yín, abẹ́rẹ́ 8 kò lè tó yín.
Ìwọ bíwò, ìwọ bíwò, ogun èṣù nínú ayé rẹ̀ bíwò, ogun èṣà nínú ayé rẹ̀ bíwò, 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 ogun èṣù nínú ayé rẹ̀ bíwò, ogun ọ̀tá nínú ayé rẹ̀ bíwò.
Ní orúkọ Jésù. Àmín. Ní orúkọ Jésù. Àmín.
Mo sọ, mo kékeré mo yẹ ọmọdé mi ò fẹ́ ṣe ọlọ́pàá o. Ọmọdé yìí fi ṣe ọlọ́pàá sílẹ̀, ọmọdé yìí ò gbọ́.
Mọ́mì, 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 mọ́mì. Àdúrà ń lọ lọ́wọ́. Ṣe fẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́run?
Mo ní.
Lónìí gangan òun lògùn náà máa ṣẹ́ wọlẹ̀.
Mọ́mí wa, mọ́mí wa, màmá wa, ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí pé ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run, Ọlọ́run ṣetán láti ṣẹ́gun fún yín.
Àmín.
Àìmọye àwọn tí irú nǹkan báyìí ń ṣe tí wọn kì í gbé wọn gbọ́ wájú Olúwa, ó níbi tí wọ́n ń gbé wọn lọ. Ṣùgbọ́n torí pé ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run àwọn bàbá wa, ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run alààyè, kò ní dojú àdúrà.
Àmín.
Yóò sì ṣẹ́gun náà pàtó ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Oh my God. Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run àwọn bàbá wa, ó yá sọ̀kalẹ̀.
Àmín.
Ọlọ́run ìpè, ó yá sọ̀kalẹ̀.
Àmín.
Ó yá sọ̀kalẹ̀.
Àmín.
Ẹ̀mí ó yá sọ̀kalẹ̀.
Àmín.
Ọlọ́run ó yá sọ̀kalẹ̀.
Àmín.
Gbogbo ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ jáde.
Àmín.
Nípa ìpè àti ìfẹ́ ọ̀rọ̀ ìfẹ́ àmì òróró yàn lórí alọ́gbẹ́ jáde.
Àmín.
Gbogbo.
Wéèlè sáré jẹlẹ́dà rẹ̀ lọ́wọ́ ẹ̀. Bó o dẹ̀ kọjú tolú ọ̀ràn o, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Àfi kọ́lọ́mbà ní ìrìn àjò yìí. Àfi kọ́lọ́mbà ní ìrìn àjò sẹ́. Ayé yìí lè o, kọ́lọ́mbà ní ìrìn àjò ní. Ayé lè kọ́lọ́mbà ní ìrìn àjò. Owó láyé ń lé o ẹ̀. Ẹ ò rántí ọjọ́ àti sùn rárá. Owó tẹ́rí gbogbo ẹ̀ṣẹ̀ dẹ̀ ní òwe. Àfi kọ́lọ́mbà ní. Àfi kọ́lọ́mbà ní ìrìn àjò. Àfi kọ́lọ́mbà ní ìrìn àjò.
Lágbo, lágbo
Bá mi bẹ́lẹ̀ mi owó, jọ̀wọ́ má ṣe dà mí nù yóò. Ṣé ni kó bá mi gbélé owó? Má jẹ́ fagídí wá owó. Súnmọ́ mi owó bá mi gbé mi o. Àbí kọ́lọ́mbà ní ìrìn àjò owó.
Yeah! I don't think
Ẹ wọ́n ní kí n bá àwọn kan sọ̀rọ̀. Wọ́n ní kí n bá wọ́n ní kí n bá wọ́n ní kí n bá àwọn kan sọ̀rọ̀. Wọ́n ní kí n bá wọ́n ní kí n bá àwọn kan sọ̀rọ̀. Wọ́n ní kí n bá àwọn kan sọ̀rọ̀. Wọ́n ní kí n bá àwọn sọ̀rọ̀. You see, in this life, if you don't have money, you are in problem. Serious problem. Yes. Nítorí kò sí bó ṣe lè kó tó wà lówó ayé àṣọ ló wà. Yeah. Ẹ àwọn ọ̀dọ́ ayé asán ló wà. Wọ́n ní ṣìkìṣìkì báàbì owó dé, owó dé, owó dé, ṣìkìṣìkì báàbì owó dé. That is why tí mo fi discipline ìyàwó mi.
Eléyìí ti sú mi. Ó ti sú mi, kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Sórí, tó bá jẹ́ pé mi ò ní promotion bí ṣe ń kọ́. Ayé mi àti rí rádaràda. Ah ah, gbogbo owó tó ń wọnú ilé, orí ẹ̀ ni mò ń ná sí àti inú ilé yìí. Kí ló dé o fẹ́ pa mí ni? Ó lè bá rẹ̀ sọ̀rọ̀. Speak to yourself now. Ah, kí ló dé? Akọ ẹ̀dẹ̀ pọ̀ jù. Awáṣẹ́ fún ẹ nílé block, ó lóò ṣe. Awá tí bàbá kù fún ẹ, ó lóò ṣe. Kí ló dé o fẹ́ pa mí ni? Ah, ó lè bá rẹ̀ sọ̀rọ̀.
Lara, what are you saying? Kí ló ilé tó ń sọ yẹn sìn? Èyí ó graduate kí n máa lọ ṣiṣẹ́ ní block industry. Wọ́n kó block wọlé, wọ́n kó block jáde, kémi máa record yẹn sílẹ̀. Ṣó make sense ni?
A whole graduate. A whole graduate tó ń pariwo láti jọ ẹ̀. Ó jókòó síbẹ̀ àkókò oúnjẹ oúnjẹ mi. A whole graduate náà ló ń sọ. Kí ló dé? Ah ah, ó fẹ́ sọ́dọ̀ di jìgọ́lò sí mi nulẹ̀ ni.
Lára, irú statement wo ni mo gbọ́ tó sọ yẹn? Sí mi, èmi jìgólò lọ́dọ̀ ìyàwó mi, jìgólò lọ́dọ̀ ìyàwó mi àbí?
Jìgọ́lò ní ẹ́ kò gbẹ́nu lọ. Jìgọ́lò.
Lórí ìyàwó mi.
Mo ti ṣe tán. Ẹ̀ kí ló wá ń dúró dè? Báńkì nǹkan fún mi.
Mo rò kórí ẹ̀ dà, ó ṣí èrè ni, orí ẹ̀ ò pé ni, ó lè fẹ́ kí ó jẹ mọ́lẹ̀ níwájú mi. Kí ni tí mo gbélé?
Ẹ dákun o, ẹ má sọ fún mi pé sórí tèmi dàrú mọ́ o. Àwọn bàdà mi ní wá gbóúnjẹ, mo sì wá gbé. Ẹ dákun o, àkílódé.
Akin.
Mo dáhùn. Lára, house help mi, house help mi ló sọ̀rọ̀ sí mi báyìí lójú ẹ̀, ò dẹ̀ dúró ń gbọ́.
Akin, ó máa gbé. Ó máa gbé. Ó yá, gbé pákí kúrò níwájú mi. Má ti ilẹ̀ ẹnu ẹ pàdé. Jẹ́ sọ fún ẹ, wàá mú ó must to ṣe nǹkan tọkùnrin ṣe. Láti jẹ́ ọkùnrin nínú ilé yìí, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Lára, èmi ni you must to do ohun tó yẹ kọkùnrin ṣe nínú ilé. Èmi náà I must to jọ ẹ́ lójú o. Lára, I must to jẹ́ kó ríran wò, wàá rí nǹkan. Bóyá èmi lọkọ, bóyá wọ ni, wà mọ̀ nǹkan débáyọ̀ ló débáyọ̀ ni. I must to jẹ́ kó ti ká bọ́nú.
Ọmọdékùnrin yìí, ariwo rẹ̀ pọ̀ létí mi láti bí ọjọ́ 3 sẹ́yìn lórí ọ̀rọ̀ àlòwò àlówó yìí. Àtẹ̀mí sì yé mi, n tí mò ń wí yé mi, ó lè mọ̀ yìí ọ́. Àbí kí láǹfààní owó tá a ní láàárọ̀ tó wá di lọ́sàn-án tẹ̀mí èèyàn déédéé já pàtì tó kú lójijì lákòókò tó yẹ kó mọ́ gbádùn owó ọ̀hún? Jọ kí ni ìtumọ̀ owó tá a ní tó wọ̀ ọ̀hún ò bá nìkalẹ̀? Kí la fẹ́ fàyọ́ǹdì owó tá a ní tó ṣe wípé lóṣù méjì méjì èèyàn mọ̀ pàdánù owó tó tó la ẹlòmíì, tí ó mọ̀ dùnyàn, tí ó jẹ́ bànújẹ́ ọkàn fún yàn, tàbí ọmọ tó yẹ kó jẹ́ aṣọ òbora fún èèyàn lójijì tí ó fò sánlẹ̀ tí ó kú? Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ṣe kúkú sọrú iṣẹ́ tó o bá ń ṣe ká ṣáájò lé lórí, kí iṣẹ́ òun sì tó ọ jẹ, kọ́kàn rẹ̀ ó balẹ̀ ń díẹ̀.
Ẹ ti fìyẹn bà gbogbo ẹ̀ jẹ́. Èyí tẹ́ ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò wọ̀ mí létí. Àmọ́ ìtẹ́ wa sọ lórí ọ̀rọ̀ oníṣẹ́ dé ní ìníṣẹ́. Iṣẹ́ wo níṣẹ́ gbòógì tẹ́ rò pé mò ń ṣe? Tẹ́ ẹ fẹ́ bá mi gbé sókè kò ga sókè. Mí ní gbogbo iṣẹ́ tí mò ń ṣe látijọ́ ẹ̀ náà nígbà tá a ti kúrò school náà, bí kí Báyọ̀ ṣe mánéjà, bí kí n ṣiṣẹ́ níbì kan, gbogbo owó tó oṣù tó ń fún mi kò síbi tí mo rí kò sí, kò sọ́nà àbáyọ, mi ò rákòjọ kankan bẹ̀.
Inú ẹ̀ náà la dẹni tó níyàwó tó láwọn ọmọ sí. Kò dẹ̀ sí kankan náà tá a rí kó jọ ńbẹ̀. Ẹ wo níbi tí mo dé dúró yìí, kò sí nǹkan tí mi ò lè ṣe, kódà kó jẹ́ 2 years, ọdún 2 ni mo fi ní ó pè mí. Mi ò ṣeré, ọdún 2 ó ti tó mi. Àwọn àbúrò tó kéré lẹ́yìn mi wọ́n ti sọ̀rọ̀ sí mi. Àwọn ọkùnrin ti ń báyàwó mi sọ̀rọ̀ nípa àwọn fẹ́fẹ́. Ìyàwó mi ti ń gbó mi lẹ́nu. Ẹ jọ̀ọ́, bó ṣe ń gbó mi lẹ́nu yẹn, tí n bá ronú, tí n bá kú, mo kú náà nìyẹn.
Mo fẹ́ yàwó tọ̀dọ̀ rẹ̀.
Kò sí fàájì kankan tí mo ní. Iṣẹ́ tí máa fi kú nítorí pé wọ́n fẹ́ báyàwó mi lájọṣepọ̀, àbí torí wípé wọ́n ń báyàwó mi, àbọ̀ ń tẹnu àbùkù sí mi. Ohun tèmi mọ̀ ní tí mo nígbàgbọ́ nú ẹ̀, tó o bá jókòó, tàrí á bá ìjókòó, tó o bá dákẹ́, tàrí á bá dákẹ́. Ǹjẹ́ ìjọ téèyàn bá lárùn ní ojú, àbẹ́yàn ní àrùn ní ara, tí ò bá wà túnṣe sí i, ṣé mọ̀ pé àrùn yìí ó lè wà nínú àgọ́ ara ẹ̀ fún dídí ọdún 5?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀jọ́, ṣé kí wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ ni? Ẹ wá nǹkan kan ṣe fẹ́mi o, ẹ wá nǹkan ṣe fẹ́mi, gbogbo ọ̀nà kan náà ẹ wá ṣe fún mi. Ẹ má wọrí nípa tèmi, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀.
Ọmọdékùnrin yìí, orí aṣọ funfun ló pọjọ́ lẹ́jọ́ ní funfun la bá funfun, ọ̀kẹ́rẹ́ jẹgbẹ́ ni mímu ti mẹ́wọ́ àrà tó ń bọ̀. Ṣàngó ló ń lérí yìí, òrìṣà oko ń lérí, Ṣàngó ti múná tọ̀run bọ̀. Ò fẹ́ là, ò fẹ́ lówó, wá wò n tẹ́mi fẹ́ sọ fún ọ rèé. Wo, èmi ò ní bọ́ ọ lọ́wọ́ sí o. Bọ́ bá takòkò tó yẹ kó o mú gbá, n ó sọ fún ọ pé igbá rè lọ rèé mú. Bó bá takòkò tó yẹ kó o mú kòkò, n ó ní kòkò rèé o, lọ rèé mú. Ṣe báyìí, ṣe báyìí, ìwọ lọ ṣe é fúnra rẹ. Bí kan tó kù náà bá tún ṣẹlẹ̀, ìwọ lọ ọmọ ọ̀daràn. Sọmọ pé mo sọ fún ọ, àwífúnni kó tó dání àgbàjà kájí sí ní níbi tá ti bẹ̀rẹ̀ rèé. N ó júwe kinní kan fún ọ, ìwọ lọ́lọ́rin ìwá kinní ọ̀hún wá. Bó o bá wá dé tán, ìwọ ló jókòó, ló bẹ̀rẹ̀ sí ní lọ. Ó sì gbọ́dọ̀ lọ kó kúnná káago 12 òru tó lù. Nígbà tó o bá lọ kinní tó bá kánná tán, ọ wà lọ rí wá àwọn ọmọbìnrin mẹ́ta tí wọ́n súnmọ́ bíi kásánrùn. Sórí kinní tó lọ yìí, ọ wà mọ bí ó ṣe dẹnu wọn. Tó bá ti lè dẹnu wọn, yóò dára wọn. Tó bá dára wọn tán, ojú ọ̀nà àti là ń lọ bọ́ sí i.
Owó.
Ó là. Nítorí bí ṣe bá là, ọmọ inú rẹ̀ náà là.
Ó ti dára tó.
Ó là.
Náà ni ó ká ṣọ́ra fún.
Ó bọ́ sójú ọ̀nà àti là.
Ọmọ yẹn lé.
Ẹ ṣeun.
Ọmọ wọn ni.
Èmi ni mi discipline. Wọ́n ti sọ ọ́, èmi ni. In fact, owó tá a máa lose ní every 3 3 months yẹn, ẹ mo mọ̀ ń pa ẹ̀. Ó máa dàbí pé bí ẹni pé mo ń wẹ̀ nínú ibú owó. Bẹ́ẹ̀ pé mo ń sìn nínú owó ni o. Wọ́n ní kí n sọ. Bẹ́ẹ̀ ló ti máa ń rí sí mi. Bẹ́ẹ̀ ṣe wà yìí, mo ti lo ẹlẹ́dẹ̀ẹ́ èèyàn méjì kan nu yín. Ó sọ pé Jésù, ìwọ ọmọ àbí ọmọ ọjọ́ àbí. Mo jẹ́ ń pè láti lo ẹlẹ́dẹ̀ẹ́ èèyàn méjì sí ọ. Méjì ó wà ìwọ̀ta máa lo ẹlẹ́dẹ̀ẹ́ èèyàn méjì.
Wọ́n ní tó nílẹ̀kùn bá kànkùn oníkere aṣíkere, ẹṣínà ẹṣínà, mo fẹ́ wọ ọjà, mo fẹ́ wọ ọjà.
Ọjà yẹn gbogbo ló máa kú sí, ọjà yẹn ló máa kú sí, ọjà yẹn ló máa kú sí, òun ló máa kú sí, ọjà yẹn ló máa kú sí.
Ìbọn ní ìfẹ́. Ọjà ní mo ti fẹ́ wọ̀ ọjà níjọ ọjà níjọ.
Ọmọ yẹn lè ọmọ òun ni.
Olúwa ṣeun, ó ń balẹ̀ díẹ̀díẹ̀. Àdúrà ni máa ń gbà. Agbára kan.
Ó dára bí egbin ṣùgbọ́n wọn ló jẹ́.
Daddy, ẹ máa wọlé bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ah, ah, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Ṣé mo sọ fún ẹ pé kó má jẹ́ káàntì ẹ lo fóònù lọ́kọ́ mi?
Àwọn ọmọ yẹlé òróǹro nú ẹran
Ah, ah. Daddy.
Praise the Lord.
ni. Àwọn tó lóyìnbó pé yes.
Praise the Lord. The Lord is good.
All the time.
Inú mi dùn bí mo ṣe rí i.
Inú mi dùn bí mo ṣe rí i. Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Màmá, kò sẹ́ni tí kì í ní ìdojúkọ tàbí àdánwò. Ṣùgbọ́n èyí tó dé bá yín, ó bá yín nínú Kristi. Àìmọye èyí tó ti dé bá àwọn ènìyàn tí wọ́n ti bá lọ. Àwọn àlẹ́ kò mọ́wọ́ o, kò mẹ́sẹ̀ o, ó dẹ̀ bá lọ. Ṣùgbọ́n tí yín ò rí bẹ́ẹ̀, ó dé bá yín nínú Kristi. Ọlọ́run tẹ́ wá gbẹ́kẹ̀lé yẹn, ó wá gbà yín, ó wá ṣẹ́gun fún yín. Ní báyìí, ẹ máa yìn Olúwa, ẹ máa dúpẹ́ níwájú Olúwa ní gbogbo ìgbà, ẹ máa fògo àtọ́lá fún torí pé Ọlọ́run dára sí yín. Màmá, sista, gbogbo ohun tí ẹ bá ní, ẹ máa fi sin Olúwa. Kẹ́ wá súnmọ́ Olúwa dáadáa. Kí ni mo wí? Ẹ súnmọ́ Olúwa dáadáa. Ẹ fi gbogbo àkókò yín àti ìgbà yín, ẹ fi súnmọ́ Ọlọ́run. Ẹ wò mí, àdúrà màmá ló ń gbà lórí yín. Ẹ̀yin náà ẹ wá súnmọ́ Ọlọ́run kí àdúrà yín lè gbà lórí àwọn ọmọ yín. Nítorí pé Ọlọ́run kan ṣoṣo tí à ń wò yìí, òun ló ní agbára lórí gbogbo òkùnkùn gbogbo. Òkùnkùn kan kò dẹ̀ lè borí ẹ̀. Nítorí ẹ̀ ló ṣe gbà yín, ló ṣe ṣẹ́gun fún yín, ló lé gbogbo òkùnkùn jáde kúrò nínú ayé yín, tí ayé wa ní ayọ̀ tó ní ìdùnnú. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. A lè ṣe ẹ lè wí, a lè wí ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Praise the Lord.
Wẹ́ẹ̀ lè sáré jẹlẹ́dà rẹ̀ lọ́wọ́ ẹ̀. Bó o dẹ̀ kọjú tolú ọ̀ràn o, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Àfi kọ́lọ́mbà ní ìrìn àjò yìí. Àfi kọ́lọ́mbà ní ìrìn àjò sẹ́. Ayé yìí lè o, kọ́lọ́mbà ní ìrìn àjò ní. Ayé lè kọ́lọ́mbà ní ìrìn àjò. Owó láyé ń lé o ẹ̀. Ẹ ò rántí ọjọ́ àti sùn rárá. Owó tẹ́rí gbòǹgbẹ̀ ṣẹ̀dẹ̀ ní òwe. Àfi kọ́lọ́mbà ní. Àfi kọ́lọ́mbà ní ìrìn àjò. Àfi kọ́lọ́mbà ní ìrìn àjò.